Bẹ́ẹ̀ ni tí ń jáyé mo fi wọ́n ọmọ pé ó ti dàpá jí báwọn.
Ogun rèé, ogun wọn béèrè fún yìí.
Ọ̀ṣunbùnmi ó pààyàn.
Ó tẹ̀ lẹ́sẹ̀ mọ́lẹ̀, mo sì padà nù.
Kò ní yẹ.
Dákun kúrò ń bẹ̀ torí mo kọjá orí rẹ o.
Ẹ bá ń jíṣẹ́ fún kábíyèsí. Ẹni mo lógun tó lórí wa lòun ò lè jà. Èmi Ọ̀ṣunbùnmi ṣetán, ó jagun fún mi.
Ọmọbìnrin wọn máa ń tí ń pè lógun.
Ṣé ìsìnkú ọgbẹ́ èṣù mi ọ̀pẹ ni ẹlẹ́ni láìpẹ́ ọjọ́.
Àbẹ̀kọ́ kí ni kí ló dé?
Ó lókun. Wọ́n ní àpẹẹlẹ kórí ogún, àrìnà kórí ọgbọ̀n.
Ìlànà mú ìlànà pa ìjọ mú ẹjọ́ ayọ̀ mú ẹ̀yà.
Ẹ̀yin ìyá mi ọ̀pá kí àlàkí arógbá súnmọ́ balẹ̀.
Arógun má sọ. Ogun gùn mí, mo fẹ́ jagun.
Ogun ní àpá yín àtọ̀sùnbùnmi. Ọgbà.
Ajíbógun ti pogun yóò rogun.
Arógun má sábà ìsàlejò.
Ikú pa yín lónìí. Wọ́n ní bá fún ọ̀run mi nígbà tí rogun kóyèkóyè ó ní ìkábíkú ò ìkábíkò ìkábíkò dárí ibi sórí ibi.
Àgbéjù lẹ́bàá ìlọmọdé ń gbé igi eléra. Ibi a bá fi yọ̀ sí ní rà sí. Ó yá jókòó báwọn àti gbogbo ike jókòó.
Àwa délé tán abókù bẹ̀rẹ̀ bẹ̀. Àbáláyè mọ́ òkú ló kú dáǹbà.
Abọ́nisítọ́ orúkọ tá a pààyè, ọlọ́gbọ̀n lórúkọ tá a pilẹ̀, òfò tẹ́lẹ̀ fòkó para orúkọ tá a pọ̀ balùwẹ̀ ayé, wọ́n lọ sí bẹ́ẹ̀ ni.
Ọ̀kàrà bàbá fa, etí ògùn bàbá òdù.
Ajagunmọ̀lẹ̀ mi ti já kọ́kẹ́ ẹ̀, ikú sì ti ṣe mí bàbá kẹ́pẹ́.
Ikú rẹ̀ rè.
Ibi dẹ̀yìn ni, bẹ́ẹ̀kún bá fi sọ ìdarí rẹ̀ yìn ni, ibi dẹ̀yìn, ibi dẹ̀yìn. Gbogbo ọmọ ẹranko ẹ̀yìn ẹ̀yìn ni wọ́n fi ìlú rẹ̀ sí, ibi dẹ̀yìn lẹ́yìn mi. Ẹ wọ̀.
Wọ́n mú mi lọ́wọ́ bọ̀ bàbá tó, wọ́n mú mi lẹ́sẹ̀ mọ́tò wèrè, àjòká àjòkàn, tẹ́ ẹ̀ mú mi rè, èmi ò mọ̀ bẹ́ẹ̀.
Ajá ọ̀run.
Sọ pé nítorí tèmi.
Nítorí tèmi.
Wọ́n lọ ní fálílẹ̀ alára.
Wọ́n lọ ní fálí alára.
Nítorí tèmi.
Nítorí tèmi.
Wọ́n lọ ní fálílẹ̀ ajérò.
Wọ́n lọ ní fálí ajérò.
Wọ́n de gbogbo ajá tí ń ṣe lọ ajá.
Tí ń ṣe lọ ajá.
Káàkáàká.
Olúwa ọ̀tún rẹ̀ kan dá mi sí, má fi kan gbà kan. Má fi kan gbà kan. Lọ́wọ́ mi, lọ́wọ́ mi o. Ire owó, ire owó, ire ọmọ àlàáfíà ni mo fẹ́ o. Ire owó, ọmọ àlàáfíà mo bẹ̀bẹ̀ fún. Èmi á bímọ yẹ o, èmi á bímọ yẹ o, ọmọ mi kò ní òkú, orí màmá jẹ́ jìyà, ẹlẹ́dàá mi má jẹ́ ń pòfo, má jẹ́ ń ròfo láyé, kí má má pòfo láyé mo wá, kí má soko ìrókò dóko ìrókò tó. Ọmọ ẹni lọ́lá ẹni, orí mi yẹ ọjà fún mi, ẹ̀dá mi yẹ ọjà fún mi o. Níbi tí wọ́n ń gbìmọ̀ pọ̀ lórí mi, ẹ̀dá mi jà ó, ògbéni níjà kẹrù ó bo níjà, orí mi yẹ o.
Welcome, sir.
Ẹ kúṣẹ́.
Yes, sir.
Ǹlẹ́.
Yes, sir.
Wọ́n ní di yàrá ni.
Okay, sir.
15 and 16.
15 and 16.
15 and 16. Ọ̀la ìka àwọn yàrá rẹ̀. Ọ̀la yìí.
Sir, room 15 nìkan ló available for now. 14 and 16 to are booked, sir. So, Yes.
15 wà. Kò sí wàhálà. Sórí 14.
Yes.
Èmi náà búùkù ẹ̀ fún.
Kí lorúkọ yín, sir?
Ọlálérè, Ọlá òní pẹ̀kun Ṣáìkà.
Oh, but sir, room 30 náà padà book fún yín o. 30 náà padà book fún yín, sir. So,
Ẹ bá ń wo dáadáa o, Ọlálérè Ọlá òní pẹ̀kun.
Yes, orúkọ yín 30, sir. Wọ́n book fún yín.
30.
Yes, sir.
Ah, 30 o. Ah, ẹ wọ́n. Ah, 30 o.
Yes, sir.
Ayé 131.
No.
Kò sẹ́yìn 31 náà.
Kò sí. 15 yẹn nìkan ló available.
Ó dá, mú kọ́kọ́rọ́. Mú kọ́kọ́rọ́. 30, àbí?
Yes, 30, sir. You're welcome, sir.
Ìyẹn túmọ̀ sí pé èmi lè lò lára àwọn ètò sọ pé wà ní. Èwo ló wá wà available tí mo lò?
Room 15 yẹn nìkan ló wà available, sir. Òun nìkan ni room ta ní ló wà available, sir.
Ṣé room 15 yẹn dáṣà?
Yeah, okay.
Òkè ló wà àbí ìsàlẹ̀?
Ìsàlẹ̀ ló wà, sir.
Ìsàlẹ̀.
Yes, sir.
30 tí.
Ìyẹn wà lókè, sir.
Òkè ni ẹ wà.
Yes, sir.
Àwọn tòkè yẹn ló máa dáa jù.
Yeah, okay. Very, very good, sir.
Ó dẹ̀ dùn mí, òkè yẹn ni mo bá wà tó òkè láyé mi.
Ah, ẹ lè rí because àwọn tó book gbogbo room tó wà lókè yẹn, wọ́n sọ pé a gbọ́dọ̀ fún anybody ní kí except àwọn àlejò. Yes, sir.
Ṣé fẹ́ wá ṣìnáwó ni?
Yes, sir. Ó fẹ́ dàbí ẹ̀.
Ní ilé ìfowó wa.
Kí kí
Kí títí 15 tó sọ.
Okay, mo bọ̀.
Ẹ ra wọn, ẹ lẹ́wọ̀n, ẹ ra wọn, ẹ lẹ́wọ̀n.
Ẹ kú rìn.
Ẹ ra wọn.
Ṣé wàá òkè?
Àlàáfíà.
Báwo ni jọ́ ni?
Ah, àlàáfíà ni.
Ẹ má bínú pé mo dá yín dúró.
Ẹ máa ní àbínú.
Tí yín náà ni mò ń ṣe.
Bínú.
Ẹ máa ṣe nǹkan kan fún mi nsìn. Kí n tó send owó tí mo fẹ́ send sí yín, ẹ máa ní láti bá mi sign pépà tí mo mú dání.
Kí n buwọ́ lu ìwé.
Ẹ máa buwọ́ lù. Màá sọ àwọn ibi tẹ́ máa buwọ́ lù fún yín. Ẹ buwọ́ lù bíbá.
Ṣé kò dẹ̀?
Kò sí wàhálà. Ṣé ẹ trust mi?
Irọ́.
Kò sí wàhálà torí yín náà ni ẹ buwọ́ lù sí bíbá.
Bí abídí ni mo kà ó.
Kí lorúkọ yín bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ orúkọ yín àti parí? Ẹ̀kọ́ kẹfì nǹkan kan sí Ọ̀yà ẹ̀kọ́.
Ọlá Ọlá ò ní pẹ̀kun.
Ẹ ó ti dáa. Àti Àti bíbá.
Ó ní yíyan. Ọtún wà sálẹ̀.
Bẹ́ẹ̀ bí méjì ni.
Ó ní yíyan.
Ẹ ṣé, ẹ jẹ́ kí mi mú ìwé yẹn dání padà báyìí.
Kì í ṣe tọ̀dọ̀ mi.
Ó ṣe tọ̀dọ̀ yín, tọ̀dọ̀ mi ni. Kò dẹ̀ sí nǹkan tó bá di bẹ́ẹ̀. Èmi kàn fẹ́ mú dání ni sódà tẹ́ bá padà láti wá gba balance yín, ilé máa fi jẹ́ ẹ̀rí máa jẹ́ mi nìṣó.
Pé
Ẹ lówó lọ́wọ́ mi láti gbà. Ó ti yẹ yín báyìí.
Lágbára Ọlọ́run, lágbára Olódùmarè, gbogbo ohun tá à ń torí ilé ìṣe àbọ̀sí, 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 lọ́lá àwọn tó láyé àbọ̀sí, lọ́lá àwọn tó nílẹ̀ àbọ̀sí.
Àmín.
Wọ́n ní àwọn ifá kan sọ òdù kan sọ, ó ní ẹlẹ́gẹ̀ ẹlẹ́gẹ̀ ẹlẹ́gẹ̀lẹ́gẹ̀ ṣẹ́gẹ̀ adé àfọ̀rọ̀mìlà bàbá rẹ̀ gbọ́.
Ẹ má bínú sá. Ẹ ṣe má ti jẹ́ ká yín fún Ọ̀rúnmìlà. Ẹ jẹ́ kó ṣì wà láàrin mi àti yín náà. Ṣó ti yé yín? Ẹ.
Ní kábò tẹ́lẹ̀ ni.
Ah, ẹ má fi lé.
Kábò tẹ́lẹ̀ ni.
Ẹ má fò tẹ́lẹ̀ ní Sá, ẹ mò ń bọ̀ sí.
Ẹ ṣé, ẹ ṣé.
Má padà wá yọjú sí yín. Ṣé
Bí owó tèmi ti. Ẹ má bínú. Ṣé ẹ máa ṣe ẹ ṣe yàn bẹ́ẹ̀.
Ẹ máa ṣe fún mi.
Irọ́ kò rí bẹ́ẹ̀, àdéhùn ni. Ẹ ṣe jẹ́rìí tí.
Ẹ dẹ̀ wọ́n pàánù kì í yá dẹ̀wọ̀n.
Ẹ à èèyàn dáadáa ni, èèyàn dáadáa ni. Ẹ pẹ́ Jẹ́jẹ́ lọkọ́ gbó, jẹ́jẹ́ lọ́dà gbó. Bí n bá pẹ́ láyé arókò dàgbà lórílẹ̀ tí ń dàtẹ̀ pé ó lè ń tí ilẹ̀ rò kí ló ọmọ wa gbé.
Àmín. Àmín, mo ti ṣe, ó ti tó bàbá.
Ẹ ti ṣe ẹ ṣe ẹni tọrọ jẹ, ẹni tọrọ náà, ẹni tọrọ lò.
Mo ti bá yín ṣe. Ẹ confirm.
Ẹ yọ, mo ti gbàgbé kí ní sórí bí.
Ó ti dà. Ok, èmi máa tún padà yọjú sí yín.
Rárá o.
Your food, sir.
Ṣe.
In case you need anything, sir, ẹ lè pè wá ní reception, sir. Ó wà. All right.
Ó ṣe, ó ṣe. Ilẹ̀kùn báyìí láti pẹ́ lọ kú sí gífà, láti pẹ́ lọ kú sí gífà. Àwọn ẹdìyẹ tó máa ń kúkú lọ́rùn lọ́rùn gbangba tàwa kékeré, wọ́n á ti yòrò takú tó ní pé wọ́n yọ̀ǹda ẹ̀fọn àkàjẹ. Kí ló lè tó nítorí ọ̀lọ́? Ah, wọ́n bá ń sọ pé sùn rè òun lélẹ̀, rest in power peace òun rè. Èwo ibo ni kí n ti bẹ̀rẹ̀? Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Màá bẹ̀rẹ̀ lórí jẹ́ ń bẹ̀rẹ̀ lórí iyán yìí. Ẹkùn sí ilé ìyàtọ̀. Ọlọ́run ọ̀rẹ́ mi, àwọn bí tí góòlù ti ń sáyé tiẹ̀ báyìí, mo bá wù kó tiẹ̀ sí àjọ máa yà lọ́la. Wọ́n ti rí 6,000 náà fún mi, òun náà gba 10,000 báyìí. Èmi náà mo sáwà ṣiṣẹ́. Àwọn síìmù mi náà mo ga ilé nínú àwọn náà jẹun kiri lọ́la. Mo bàjẹ́ pé kí ni mo lè ní bá wà lálọ́ báyìí kó má ti lu ẹ̀jẹ̀ alájẹ tán. Mo di ibi méjì lọ fáwọn ọmọ yìí. Hello, ẹ̀yin.
Striker, báwo ni? Káàárọ̀, ṣé kò sí wàhálà? Ṣé gbogbo nǹkan lọ bó ṣe yẹ kó lọ?
Mo wà dáadáa, ìwọ kọ́?
Èmi ti wà ń ta náà ni mo ṣe ní kí n pè ẹ́.
Wọ́n ti wá ń ta. Wọ́n ti wá ta. Ẹ mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀. Ọ̀rẹ́ mi burúkú ni. Àmọ́ mọ̀ ń bọ̀, lóde mi, mọ̀ ń bọ̀.
Ẹ ó dà, yá, máa bọ̀, máa bọ̀.
Sharpshooter, àtàmátàsé. Mr. Striker, àtàmátàsé. Tó bá ta kò ní yẹ, àtàmátàsé ni wọ́n.
O ṣe, o ṣe kú àdúrà, o ṣe.
À ń dúpẹ́ ara ẹni bó ló ṣe lọ.
Wo ọjọ́ tó dáa, ó lọ gidi, wọ́n jẹ jù, wọ́n jẹ ní.
Kí n má parọ́ fún ẹja ńlá ló gbé o. Èyí rẹwà. Ìta ni mo wà, ọwọ́ mi lọ́kàn ra kó sí báyìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Tó bá sọ wípé èèyàn mọ́ wọn mọ́délẹ̀.
Èmi ò máa rójú ẹni tẹ́mi máa bá ṣe kankan. Mi ò rójú ẹ̀. Gbogbo ọ̀nà tí gbogbo pátí mo ṣàfi rójú ẹ̀ pàbó ni. Wọ́n tiẹ̀ tó fún mi lọ́tí pé bóyá mi ò ní mọ̀ tí mò ń ṣe. Mi ò mú, ṣùgbọ́n mi ò rójú ń gbọ́ pé mi náà gbàgbọ́ ọlọ́mọ kan ń jìnnà ni mò ń jìnnà ni.
Mo dá kan mọ̀ nínú wọn, mo mọ àwọn méjì tó kù, mi wá lè sọ bóyá àbúrò ẹ̀ ni wọ́n o àbọ̀ rẹ̀, àmọ́ ìyàwó ọba òkín wà láàrin wọn.
Ìyàwó ọba?
Ìyàwó ọba òkín wà láàrin wọn.
Ó fojú ẹ̀ rí báyìí?
Mo fojú mi méjèèjì rí báyìí, rí báyìí.
Bóòlù ṣe rí? Bóòlù ṣe rí?
Ó mọ́ tán délẹ̀ pátápátá. Ó ṣèwájú, ó ṣẹ̀yìn.
Ó ní gáàgì.
Bẹ́ẹ̀ ni, ó ní.
Mo dáhùn.
Àbúrò ló ń gbúra.
Ó ní o.
Striker ṣoríire o, ẹlẹ́dàá rẹ̀ ò dúpẹ́ o.
Rárá, sọ̀rọ̀ sọ̀rọ̀, oríire wèrè wọlé, oríire kọ́ lélẹ́yìí. Kí wàá ní ìyàwó ọba? Ṣé wọ́n sọmọ Yorùbá ni? Ẹnìkan ò lè balẹ̀ ìyàwó ọba aládé kí tiẹ̀ tó dá a mọ́.
Irọ́ ni wọ́n fi ń dẹ́rù bá wa ní. Wọ́n bí. Mo ti rí olórin Tó jẹ́ wípé nígbà tí wọ́n rá ń bọ̀ tí wọ́n tiẹ̀ tí ì dé èèyàn rárá tó bò ráàgì ìyàwó ọba, tó lè jẹ́ pé bọ́ ṣe bò ráàgì ìyàwó ọba yẹn báyìí, ìrà wọn bẹ̀rẹ̀ sí ní lọ sókè ni. Wọ́n lókìkí, wọ́n lówó tó jẹ́ pé olórin tó lè bá wọn figagbága nínú ìlú yìí mi ò tíì rí.
Wọ́n bẹ́ẹ̀ sọ kú òun àìkú. Oníkòjẹ́, ṣé o ti kú ni? Ṣé o ti kú ni?
Ìwọ̀nba tó ti lólé ayé ti tó. Nǹkan tí àwọn tí mò ń sọ yìí tí wọ́n ti kó jọ, tí wọ́n bá sọ pé ó ti pin fún wọn nílé ayé lẹ́nìí, ó tó.
Àtúbọ̀tán wọn ńkọ́?
Kò sí nǹkan kan tó ń jẹ́ àtúbọ̀tán. Sórí gbogbo nǹkan yìí, orí ọ̀fẹ́ ni, àǹfààní ni, àǹfààní ńlá ló wọlé tọ̀ ẹ́ wá yìí o.
Àǹfààní burúkú mo fún
Torí ẹ mú o, torí ẹ mú o, kálẹ̀mí ni mo rí irú àǹfààní yìí, kò lè bọ́ láéláé. Mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ìyàwó ọba òkè.
Ìyàwó ọba ló jẹ́ mo já.
Ọ̀rẹ́ mi dóyàwó ọba òkè títí.
Gbogbo kan ló ń jẹ́ wọ́n ìyàwó ọba ló jẹ́ mọ́. Àmọ́ ká má pọ̀rọ̀ ṣá o.
Ó ti dọba. Káàdì ìdọ̀bálẹ̀ fún ó ti dọba.
Ká má pọ̀rọ̀ sìgìsìgì ti wà lápò mi.
Irọ́ ni o.
Ẹ ti kówó sí mi lápò.
Sìkì sìkì máa mi. Dídídí dídídí dídí dídí.
Owó ti wà.
Ẹ ṣètò 200,000.
200,000. Ẹ máa wo níṣẹ́. Ẹ máa wo pọ́fátì. 200,000. Owó tó wà lọ́wọ́ tèmi nísìnyí tó máa ṣe ń sọ̀rọ̀ yìí.
Ojú 200,000 Ọ̀rẹ́ mi ti gbà mí ní, ọ̀rẹ́ mi ti gbà mí ní.
tó wà lọ. Mílí tí ì ṣe ọkàn, mílí tí ì ṣe méjì, mílí tí ì ṣe mẹ́ta. Ibi tá a wà yìí ó léwu o, má jẹ́ kó lè tẹ̀lé wa o.
Mílí tí ì ṣe mẹ́ta, ṣé márùn-ún wà ní sí mẹ́wàá?
Ìyá kàtà ìyá, ilé ni mo wà.
Ọ̀rẹ́ mi ti dolówó sìkìsìkì wọ́n mi, owó dé.
Má pọ̀ lówó dúpọ̀.
Adìyẹ ń sunkún àìlè.
Ó tó ń bẹ̀. Ó tó! Fún mi ní tébù.
Ṣé ìṣẹ̀lẹ̀ tí wàá ṣe máa fi ṣera wọn? Bóyá fi ṣera wọn.
77 ní Línọ́ngì.
Ẹkùn. Strike káàbọ̀ rẹ̀ ọgùn.
33. Nà apá ẹ síwájú. Jẹ́ ká kọ̀ lu 32. Má lọ. Ó tó. Àgálì rẹ̀ ẹni. 99.2. 22.2. Kí ló dé? Ẹ̀sìn ṣe ní pọ́ìntì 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 báyìí. Ó dà. Ó kéré sẹ́sẹ́. Ó kéré sẹ́sẹ́. Fi 70 sí. Máa lọ. Ah! Ọmọ ga ẹsẹ̀ kúrú.
Súnmọ́, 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 súnmọ́.
Ó dà. 27.
Ṣó dẹ̀ dá ẹ lójú pé arákùnrin mọ́sẹ̀
Kí ló yẹ lẹ́nu? Ẹ̀bà. Àbájọ ní kwẹ́sẹ̀ yìí bọ̀m̀bọ̀m. Ó dà 25. Fi 70 sí. Máa lọ. Ah. Dúró dúró, kí ló dé? N kò lè máa tọ́jú lẹ́ǹtì pamọ́ káàkiri. N kò lè máa tọ́jú ẹ̀. Ẹ wo, tẹ bá mọ̀ pé ẹ ti ṣe tán, kí èmi bá yín ránṣọ, àtẹ̀yìn àtọwọn ọmọ yẹn kó ẹ̀yin wá bá mi ṣọ́ọ̀bù. Èmi ò kì í ṣe home service o. Èmi ò kì í ṣe home service rárá.
Ẹ dúró, kí ni ìṣòro ẹ ní? Ṣé tebúrú lọ́rẹ́ ni àbí wọ́n ní tebúrú? Ṣé bí mi mọ̀ pé kọ́ bá mi ṣiṣẹ́, kọ́ bá mi rán, kọ́ bá mi wọn ọmọ sọ gbádùn àrà sá? Nígbà tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní fún ọmọ lọ́rùn, mo ti ń wò pé ṣé eléyìí tèmi pé ìsọgbádùn ọtọ̀ ọ̀kọ́dà búkẹ́ lójú mi nísinsìnyí. Kí n tiẹ̀ kí lọ́kọ̀ ohun tó bá wù mí mo lè fowó mi sí. Èmi mo lówó mi, ọjọ́ ọ̀la mi mo dẹ̀ fẹ́ tún ṣe. Kí n ti yín, kí n tiẹ̀.
Ẹ striker, àánú yín ló ń ṣe mí. Irú gbogbo àwọn ọmọ tó ẹ fẹ́ máa ṣéjì léèwé wọn sí yẹn, tó bá yẹ pé ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ lẹ́fẹ́ ṣe tó máa gbé ìbò dáadáa bí àwọn Bí àwọn tiwa yìí, táwa àtàwa yìí, àtọwọ́ ẹ àwa yìí àti sáàmà mi nínú télọ̀ bọ́ ṣe gbé ìbò tó. Mi bá ní pé ìyẹn ní ẹ̀bà mọ́ tó kù kó máa lọ délé ó sì mi. Kẹ́ má nà owó ráfù kan kiri.
Ó hàn pé ó gbádùn, ó gbádùn. Torí tó o bá gbádùn ni ò ní mọ sọ kọ̀tọ̀kọ̀tọ̀ tó ń sọ lẹ́nu. Dúró ná, kí ni ìṣòro yín gan nínú ìlú yìí náà? Ẹ wọ́n bí? Ọ̀nà tó ń bá wọnú àgbo kò sẹ́ni tó yé o. Ọ̀nà tí striker fi dolówó kò sẹ́ni tó máa yé nínú ìlú yìí. Ṣe bá sọ́lọ́ ni kò wá wọ̀? Kí ló fà á gbogbo kòtòkòtò tó ń sọ yìí? Àbí kòtòkòtò tó ń ṣe yìí? Kí ló fà á? Wọ́n bí wọn àwọn ọmọ tó wọ̀ kó máa kó tiẹ̀ lọ. Ọmọ kọ́ ọ lọ kókó rẹ kó mi.
Ọ̀rẹ́ mi.
Ẹranko.
Ọ̀rẹ́ mi, ó ní sọ̀rọ̀ tó o ti parí gbogbo ọ̀rọ̀. Ibi tí òye wọn rí, olórin kan ti kọrin tán. Olórin ti kọrin, ó kọrin tán, ó fìdí ẹ̀jẹ̀ rẹ̀. Ọ̀wọ́ bó ṣe kọrin. Ó ní wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Àìmọ̀ dí abájọ ló sín wọn níwín. Lọ́fọ́ wọn lórí. Kò lè yé wọn. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni. Pínpín pínpín pínpín. Ẹ fẹ́ mọ̀ dí abájọ ẹ̀ lè rí. Tó bá dé bọ́ fẹ́ rán sọ, gbà sọ. Tó bá dé fẹ́ gbà sọ, gbà bí gbọ́ lọ. Ó ní kó wá sórí rẹ̀. Ó sọ ọ̀rọ̀ aṣọ iléèwé ọ̀rọ̀ wẹ̀rì tí wọn náà kọ́ máa tiẹ̀ béèrè pé aṣọ iléèwé tó lówó lórí o. Sẹ́mi náà bá wọn rán béèrè àpẹ̀kọ́ wá sórí rẹ̀.
Ẹ má bínú.
Àlọ́ bá fẹ́ sẹ́wọ̀n wọn. Ọ̀dẹ̀gbẹ́ nù ẹ̀ sọ̀hún.
Ẹ má bínú.
Àlọ́ fẹ́ rán sọ ní sí i.
Èmi kò ń káàánú.
Last batch. Oya face face. Eyín. Gbogbo kan ló máa ń sùn sí. Eyín ẹ̀fẹ̀ dáadáa. Èékánná. Sọ̀wọ́ bí wọ́n bá sọ̀wọ́ bí alákàjẹ́ ń rí. Ó ti gbogbo eyín, ó ti fi jẹ èékánná tán. Attention! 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 Oya left right left right left right left right. Mo ti rí Fúlàní gbogbo àgbà kàdára dúró àtàrà àtàrà yálàyọ. Mo ti rí Fúlàní. Left right left right left right left right left right left right. Oya forward march, forward GCB forward sójà kọjú síbi forward march forward máa bọ̀ máa bọ̀ máa bọ̀ bẹ́ẹ̀ máa bọ̀ bẹ́ẹ̀ forward oya follow me forward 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 forward.
Mr. Striker, Atamátàsé. Ẹ kìlọ̀ fọ́mọdé kó má rìn nígbàdùn mo wí. Mo wí tèmi o. Ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ nílé wọn o. Mr. Striker, Atamátàsé. Mr. Goalscorer, Atamátàsé. Mr. Striker.
Tájò èmi tí n bá lù ọ́ tán, tí n bá pa ọ́ tán dáadáa, ìwọ́n ránṣẹ́ sáyà rẹ̀ ń lé pé kó wá gbé ọ kó lọ gbé ọ nù sásun ọbẹ̀ ẹ́.
Ojú ló máa lu ẹ̀ ayé ẹ̀ máa fọ́. Ká máa ṣírò owó ọtí bí ẹni ṣírò.
Ọ̀rẹ́ mi dé ọ̀rẹ́ ojú rẹ̀ ọ̀rẹ́ mi yóò dà fún ọ.
Akúrin lọ́jà máa wò bẹ̀. Eyín góòlù.
Ọba dá mi lọ́rùn. Ojú lé gbọ́ ojú lé gbọ́. Máa gbọ́ ọ̀kẹ́ tí fẹ́ sọ yìí.
Number 6, number 7,
Ẹ já máa ṣe, já máa ṣe, já máa ṣe sùúrù fún wa wá.
Agídí ló ń dọ̀pẹ́ ni lótò. Èmi ó tò. Ìwé ẹrú owó lọ́sẹ̀ náà sọ pé ń tò. Táwọn ló ní owó ni.
Fún nǹkan tó sọ ohun, ẹrú owó ni ó fún ọ lọtí. Ètè rẹ ò ní bànú ọtí tó wà lẹ́yìn.
Wàá tọ̀ pé ti fẹ́ sọ wọn.
Tẹnu rẹ bá kọ́ pè mí lọ́mọ àlè.
Tí bá ti mú kọ fọ́ọ̀mù.
Tí ọba mọ ibi tí ẹgbẹ́ ìgbé là, tí bí Yorùbá máa ń sọ pé yóò sáré kúnlẹ̀. Striker tó jẹ́ pé àjọ máa fi ìlú nu ní abúlé mẹ́kọ̀ọ́ ní gbà gbà lábẹ́ ọkọ̀, kí ló wá jẹ́? Orí tó gbé wáyé ni gbogbo wa gbé wáyé tá a jọ wà lábúlé mẹ́kọ̀ọ́. Striker ló wá di ẹni tó ń náwó fàlàfolo. Ẹ̀gún ń bẹ lára kàbàkàbọ́là. Tá a bá ń gùn ká mọ́ fura ká mọ́ bá a ṣubú. Ọ̀pọ̀ ló ti gbàbẹ̀ gòkè tó padà rè bọ́. Ń tọpinpin owó rẹ̀. Yìí mọ ibi tó ti rí owó gangan. Yìí mọ ibi tó ti kàn. Striker tó jẹ́ pé bí wọ́n bá wá gbéṣẹ́ fún ní níbi tá a ti ń ṣiṣẹ́ báyìí, àwa látò mọ́ bá ṣiṣẹ́ pé wáyé eléyìí, ibi ni wọ́n wà, ìtọ̀ ibi ni wọ́n wà, kí wá láadé. Ebórí tí striker gbé wáyé làwa náà gbé wáyé, àbá sórí yẹn ní àṣà sórí gbé. Striker. Striker wà di bàbá olówó òjijì ọwọ́ náwó fàlà.
Kí ló ṣẹlẹ̀ náà? Wọ́n tó ń gbọ̀n. Ṣe bínú ilé mi ló wà, kí lè táyẹ̀ ò balẹ̀? So speak up. Anyways, congratulations. You are 8 weeks gone.
Oh my God! Oh my God! Oh my God! Thank you so much.
I'm so happy for you.
Oh, really? Oh my God. Ṣé pé mo padà finú mi gbóyún?
Ó ti fi mí ẹ̀gbọ́n Ó máa fẹ̀yẹ́ gbọ́mọ kan lágbára Ọlọ́run.
Oh my God. Àmín, àmín.
Ọ̀rẹ́ mi, oyún oṣù 2 is not a joke.
Yes! For real. Oh my God.
You know what?
Yeah?
Mo fẹ́ kó máa ṣe bí olórí tó jẹ́ láàfin. Náà tó ti jẹ́ kábíyèsí wa gbé báyìí. Tó ti ready láti fún wọn lọ́mọ. Wọ́n máa ṣe jẹ́jẹ́. Kò ní pariwo. Kò ní argue for anything. Kó máa command.
Mommy, baby.
Hello.
Yeah.
You understand?
Yeah. Oh my God, I'm so happy right now, seriously.
For you You're welcome.
Thank you so much, my love. Ṣorí, bí mo ṣe wà, inú mi kàn dùn ni.
Okay.
For that, I'm gonna surprise you.
Really?
Yeah. You deserve more, baby.
Thank you.
Uh-huh. So, check your phone.
Murugo. Ọ̀rẹ́ mi.
Yo, baby.
God bless you.
Oh, bless you too.
Èmi á bímọ yẹ o, èmi á bímọ yẹ o, ọmọ mi kò ní òkú, orí màmá jẹ́ jìyà, ẹlẹ́dàá mi má jẹ́ kòfo.
Eyín góòlù góòlù góòlù.
Ẹ̀yin ọ̀rẹ́ mi bò ní fẹ́ wà pa. Ẹ jókòó jókòó.
Àrẹ̀mú.
Ẹ bá mú ẹmu méjì fáwọn ọ̀rẹ́ mi.
Ojoojúmọ́ bíi fàájì ni. Ẹmu ọ̀kan abọ́ lọ.
Ẹ̀yin ọ̀rẹ́ mi.
Góòlù góòlù.
Ṣe wà pa.
Kíní ìlú funfun yìí. Ẹ̀rí bí ojú aláboyún.
Ẹ̀yin lẹ sọ pé mo lẹ fẹ́ o.
Èyí góòlù. Eléyìí pọ̀ ju o.
Ká ní kì í ṣe pé ẹ sọ pé mo lẹ fẹ́ Díẹ̀ ni ìbá ti ràjọ tí ìbá fi sí lálẹ́.
Eléyìí pọ̀ ju o.
Ọ̀tọ̀ ọ̀tọ̀ orun dandan kọ́ ní dọ́mọ̀ sókè lọ bí oge.
Ṣé wíwọ́n epo ní àbá ìrówó rà?
Òjò, irú ojú burúkú wo ló fi ń wòye góòlù yìí? Tó dẹ̀ ń wò gbùrùgbùrù tó ń wò bàlùbàlù. Òjò, ìjà tó wà láàrin yín. Tẹ́ ẹ fàfàfà kí ló ń jìyà iná? A ti parí ẹ̀ka tó débí. Mi ò láìpẹ́ o, a máa ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Ń gbé eyín góòlù nígbà mo débì sáà kíra wa sáà yọ̀mọ́ra wa.
Òjò, òdìnú, òdìnú.
Ó dín jó mo ti wà.
Tá a bá parí ìjà lọ́bù láàsì jà mí. Ìyẹn ti lọ. Òjò, ó ti lọ.
Àti ẹ̀ ti parí ìyún. Àti parí kó lè bá a mọ̀ pé yùn lọ. Kó lè bá a mọ̀ pé yùn lọ. Ọ̀dà náà. Ọmọ ní ìsìn.
Òjò.
Ìwọ náà gbà, ìwọ náà gbà.
Òjò ò sí ilé ọmọ ẹdìyẹ dàgbà.
Àwòṣe. Wo kó lè bá àmọ̀ pọ̀ lọ pátápátá yányán ọtán nù mi pé kò sí nǹkan kan mọ́. Ì ọ̀nà ajangbala jùgbẹ̀ eégún ológo í wàsálàmì.
Ẹ mọ̀ múra mi wá lóòótọ́ bọ̀ ni ọtí èbó.
Gan. Gan.
Mo fẹ́ràn ọtí èbó tí ò sí kékeré.
Ọ̀rá mú díẹ̀ díẹ̀ o. Kò ṣeé mu bí ẹ mú o.
Òjó, ọtí èbó lẹ gbé wá ká mi mọ́lé.
Kó lè bá àmọ̀ pé ó ti pọ̀ ńlẹ̀ ni. Èmi ò kìnà kìnà tí mo tó gbé aládìẹ kìnà. Aládìẹ ò fún mi, n ò gbé, n jí, òjò ń lọta aládìẹ ń lọgun. Mo ti ní owó lọ́dẹ bíi wípé ibu owó ni. Àgbọ̀n gbé owó, owó tí ń dẹ́rù bò sí ni.
Àdùpẹ́, àdùpẹ́ olówó lọ́wọ́ lóòótọ́. Nítorí téèyàn ò bá lówó lọ́wọ́, èèyàn ò lè rí owó ra ọtí èbó. Àmọ́ kò wá sí bó ṣe lè lówó tó lè lówó tọ́rẹ́ mi striker. Odidi ìlú kan ló ń sanwó striker. Ọ̀rọ̀ mi ò lè yé yín. Burúkú ọwọ́ ń bẹ lọ́wọ́ striker.
Ó sọ bẹ́ẹ̀ mọ́. Wo wo wo, jẹ́ n sọ kíní kan fún ọ. Eyín góòlù. Iná kéékèèké lomi ìgbín pa o. Tó bá kàkàgà ayédèrú ọkọ ní inú òjògbìn yóò jó kara wọn. Owó tí ń bẹ lọ́wọ́ mi, owó tí ń dẹ́rù bò sí ni, já kúrò lórí ẹ̀.
Ẹnu rẹ̀ dùn. Wòbí tó bá lọ pa àwọn oníròyìn wá tí wọ́n sọ wípé kó wá mú ẹni tó lówó jù nínú ìlú yìí, striker ni wọ́n fi ṣe mí.
Kí ló dé tí ń gbèlú yìí?
Kí ló dé tí ń gbèlú yìí? Ẹ ṣé kó wá kókó ń lù ní? Ṣé torí pé striker lówó sì kó wá kókó ń lù ní? Ibi tí striker bá ti ń sọ pé òun lówó lọ́wọ́ mọ́mọ́ súnmọ́ bẹ́ẹ̀ o. Alódídí ìlú kan ló ń sanwó striker. Lónà ṣé wọ́n báyàwó wá sùn?
Ọlọ́run elédùn ò ní jẹ́.
Striker ń báyàwó ọba sùn tíyàwó ọba sì ń fún lówó. Kódà tíyàwó ọba bá sọ fún wípé òun ò fún lówó ìdá kan tó bá tún ná ìyàwó ọba dáadáa ó lè sọ di mẹ́ta. Mo mọ nǹkan tí mò ń sọ. Striker. Ibú owó bẹ lọ́wọ́ striker. Ọ̀rẹ́ mi ẹkùn.
Ẹ dákun o. Ibi tí mo ti rówó mi, sọ ọmọ bẹ̀, àdúrà.
Owó ń bẹ lọ́wọ́ òjò, ṣẹ̀kẹ̀rẹ̀ ló ń wò yìí.
Ó dàbí pé tí yín di. Ṣé striker làwọn ọmọ ibi tó ti rówó rẹ̀?
Ibo ló ti rówó ẹ o?
Àléèyàn ń báyàwó ọba sùn tíyàwó ọba sì ń sanwó rẹ̀.
Wọ́n tún sọ lẹ́ẹ̀mejì.
Kí ni í ṣe yín tẹ̀ ń sí wọn ràn wọ́n báyìí? Ibi tí striker bá ti ń sọ̀rọ̀ owó mọ́mọ́ dúró ń bẹ o. Gbọ́.
Ìbọba tí ò lo kankan ni. Ṣé èèyàn máa ń ná ìyàwó ọba aládé pàpàpà bí ẹni aṣọ òfì?
Ọba tó lórúkọ ni kò yá gbọ́ràn.
Ọba àlúwo ni.
Mo ní sọ fún yín. Èmi mi wà mo láṣìírí o.
Àṣírí nù.
Ìgbà tí bàbá ti pè láṣìírí.
Àṣírí níjẹ.
Ẹ má rí ní ìpè wẹ́ àmọ́. Èmi ò yó.
Yíyó kẹ, yíyó ẹ̀wẹ̀, ìwọ ọmọ lè yó.
Olórí burúkú ni ẹ. Ará ìgòdì ẹ̀fọn tí ìlérí kan ló fi yó.
Bá ń délé lóko ilé ọmọ jẹ.
Òun ló pè mí. Òun ló owó dé. Ọ̀rẹ́ mi, owó dé.
Ṣìkìṣìkì
Ojú òní jọ ti wà. Òmí wà ìwọ rẹ̀. Jẹ́ kẹ́mi tètè lọ. Kí n bọ̀ rí. Fàdúrà sí mi, fàdúrà sí mi, fàdúrà sí mi.
Ní orúkọ Jésù.
Àmì Jésù.
Ọ̀rẹ́ mi tó ń lọ ìjẹ́ kó lọ rẹ̀.
Àmì Jésù.
Ẹ kó bọ̀ rẹ̀.
Ẹni bá rí alọ́ lọ sọ́ọ̀sì. Wọ́n ẹni bá rí sáàmù kan tó bá
Ọ̀rẹ́ mi lọ rẹ̀ kó bọ̀ rẹ̀.
Owó Erelu, bá a ṣe fẹ́ kó balance ẹ̀ fún ló dáa. Wo má ever fi owó bá illiterate ṣeré o. Torí àwọn tó ń wò yẹn, wọn ò gbọ́ pa. Jẹ́ ká kówó ẹ̀ fún kó máa bá tiẹ̀ lọ.
Nǹkan kan jẹ́ ká wá confused.
Kí ni?
Ṣé bọ́bọ́ yìí ò ní máa rò pé nǹkan tá a fẹ́ ṣe ti bọ́ sí i? Àìsáré rush òun kúrò ń bẹ̀yìn, ta fún òun lówó kóun máa lọ. Ṣé kò ní wá suspicious?
Mo understand ẹ̀, but mo tún fẹ́ kó realize pé tá a bá fún lówó ẹ̀, tá a sọ pé nǹkan tó wá bá wa ṣe ò work out, ó pay than ká má fún lówó ká sọ pé nǹkan tó wá bá wa ṣe ò work. Ìgbà yẹn gọ́gọ́ ló máa ma suspect wa. Ó máa ma think pé ah, nǹkan yẹn ti work, a fẹ́ sideline òun ni. Ó dẹ̀ mọ́rú àwọn èèyàn báyẹn, wọ́n máa ń ba nǹkan jẹ́. Wọn kì í kọ́ kílẹ̀ sùn láìla.
Bọ̀bọ́ yìí tiẹ̀ look very Very chatty. Ó jẹ́ ń dá máa rojọ́ gan-an.
Bó dẹ̀ ṣe ń wòye, kò sí nǹkan tó lè fẹ́ fọmọ ṣe.
Sure.
Owó ló dé pẹ̀lú.
Owó ni o.
Ẹ̀hẹ́n, ká fún lówó ẹ̀ kó máa bá tẹ̀lé, ká má pàdé mọ́.
Ó yẹ kóun náà ti máa bọ̀ náà.
Ok, ó ti ń bọ̀.
Ṣé o ti mú fóònù ẹ?
No, ó wà ní bag.
Ok, mo jáde padà ṣe wọ́n.
Ok.
Ẹ ra mọ̀.
Ẹ káàsán.
Ẹ lẹ́mọ̀. Ẹ ra mọ̀. Ẹ lẹ́mọ̀.
Ìmúra yìí kò ń ṣe síbí o.
Ẹ pẹ̀lẹ́.
Mo ṣe gbóyin náà mo ní àà ẹ máa bọ̀.
Ẹ tún gbé báàgì. Mo like dressing yín. Ṣé wà okay?
Mo wà dáadáa. Ẹ ṣe kó tọ́jú mi.
Nǹkan tá a pè yín fún ni agreement wa.
Ẹ bẹ́ẹ̀ sì sọ.
A ò pé ká fún yín ní nǹkan tá a jọ sọ.
Ẹ tí ẹ béèrè pé à nǹkan tàbí wá ṣe o, báwo ni o?
Kó má dàbí pé mo tó ń bẹ ni mo ti rí pé kémi náà dùn wọn pé dúdú lọ́sàn máa sùn.
Ọsàn sọ dúdú ọ̀. Ọsàn ilé kan gidi ni o. But a lọ option because ẹni tó lọ́rọ̀ gan ti gbà fọlọ́. Ó ṣe rí pé kò work, ó ti travel out.
Ó lọ lóyìnbó lára.
Kò ṣiṣẹ́.
Kò ṣiṣẹ́. Àwa kàn wò pé àdéhùn làdéhùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò tá a ṣe rí o.
Ah, eléyìí tá a ṣe.
Àwa náà ti gbà bọ́rọ̀ náà ṣe rí.
Àwọn ọmọdé mi o.
Àwa ti gbà fọlọ́. Ẹni yẹn náà ti gbà fọlọ́, kò sí nǹkan tó fẹ́ ṣe. Ṣáàkàntì yẹn náà ni.
Báwo ló ṣe wá rí bẹ́ẹ̀?
Mo ti send òun, ẹ bá mi confirm.
Ẹ ti rí.
Mo ti rí. Mo ti rí. Ṣé odidi náà lè ṣe bẹ́ẹ̀ bá ti yọ bẹ́ẹ̀ torí ìgbà tó rò bẹ́ẹ̀ rí bí kọ́mọ́dà mi pọ̀ mọ́ yọ oníwọ̀ra.
Ẹ ti dolówó nìyẹn o, bàbá olówó.
Ẹ lè fún wa lówó ọ̀sẹ̀. Irọ́, àdéhùn làdéhùn lọ́dọ̀ tiwa.
Ẹ má worry.
Ṣé gbọ́?
No, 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 kò tó yẹn, stop. Ẹ má ṣe yẹn náà.
Ẹ má worry, tá bá tún láwọn tó need service yìí, a lè sọ tó bá máa bọ́ sí lọ́dọ̀ àwọn ẹ̀.
A máa pè yín.
Ẹsẹ̀ máa bínú, ẹ kì í ṣe bí ẹni náà.
No, àwa máa ti gbà yẹn.
A gbọ́dọ̀ máa lọ sí.
All right o.
Ẹ ṣé mọ́ o.
Okay, okay.
Ẹ ṣé o.
Ó believe kò believe, àwa ṣáà ti fún lówó jẹ́ a máa lọ.
Mr. Striker, Atamátàsé. Ẹ kìlọ̀ fọ́mọdé kó má rìn nípadò, mo wí. Mo wí tèmi o. Atamátàsé. Ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ nílé wọn o.
Káì! Ẹni tó bá ti rí ọ̀rẹ́ mi yóò ti mọ̀ owó dé.
Ibẹ̀ ló wà.
Irin tó rìn lọ́kàn ló rìn dé.
Ó ti omi. Ẹrù wà mí. Inú fóònù ló wà. Ẹrù wà mí.
Mílí mélòó, mílí mélòó, mílí mélòó, mílí mélòó, mílí mélòó.
Omi. Lílọ tá ń lọ yìí, lílọ tá ń lọ yìí. Àti tó mú, àti tí ò mí, la máa ra dàbọ̀. Àti tó mí, àti tí ò mí, la máa ra dàbọ̀ lé. Olúwa kọ́. Omi, wà á kàn sí kìnìún kan fún mi. Ká bá ti débi tá à ń lọ, à á pinra wa sọ́nà méjì ni. Bẹ́ẹ̀ bá ti ń ra tí mò ń ra, ìwà lọ wá mọ́tò. Kó lè tètè yá torí mo fẹ́ ká gbé gbogbo kinní ká gbé dé abúlé lójúmọmọ kán lè rí wa. Àti dúró. Tàbádùn. Báyẹn ní bóyá bó wà bá kì í garun. Ọgbọ́n olówó la fẹ́, àwa ò bó sì ṣe pọ̀. Olówó la fẹ́, àwa ò bó sì ṣe pọ̀. Igi ajẹ́wà ṣe bó owó ló ń sọ olówó la. Yálọ. Ọmọ kankan kí ló dé? Òde! Òde!
Ará àdúgbò tuntun ti dé o.
Ẹ ṣe ń kó. Ẹ wọ́n bí ẹ bọ̀ bí ẹ bọ̀ bí ẹ. Ẹ ṣe ẹ ṣe ẹ ṣe ẹ ṣe ẹni sọ ẹni sọ ẹni sọ ẹlẹ́sẹ̀mú ẹ ṣeun. Máa gbé bọ̀, máa gbé bọ̀, jẹnẹrétọ̀ wà ní. Ọ̀yà ní máa rọra o, máa rọra o.
Ọ̀yá ọ̀yá, ẹ ṣe tún gbé.
Ó yá orí gbé. Ó yá gbé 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 gbé.
Kó wọ̀ bọ̀, kó wọ̀ bọ̀.
Ẹ o, ọ̀dà o, ẹ tẹ̀lé. Ẹ̀yọ́ ẹ ọ̀dà báwo. Ẹ kúrò lọ́nà jẹnẹrétọ̀ bá o.
Ará àdúgbò tuntun tó dé rèé o, jẹnẹrétọ̀ ní tuntun tó dé o.
Ẹ kúrò lọ́nà.
Àbẹ́yìí rẹ́ni tó lo jẹnẹrétọ̀ rí nínú ìlú yìí.
Ẹ ṣe jẹnẹrétọ̀ máa ti dé.
Jẹnẹrétọ̀ rèé, iná bá dé, iná dé,
Bẹ́ẹ̀ tiẹ̀ rí, bẹ́ẹ̀ tiẹ̀ rí. Jẹnẹrétọ̀ tó pé òré ọ̀rẹ́ o. Yèlè ó ti dé o. Ọlọ́run lójú ti wọ́ o. Yèlè ó ti dé o. Ẹ wọ iná.
Bọ̀dá Striker, ẹ kú oríire.
Kẹ́hìndé ṣùgbọ́n wọn.
Báyìí mi ò dáhùn bá dé.
Bá lọ sọ́dọ̀ bàbá Bíríkì. Kó ní mo ní kọ́ máa bọ̀ kíákíákíá. Kó wá ṣiṣẹ́ iná. Kí á pé mọ̀ àwàlà ní àwàlà ní àwàlà ní. Kó wá ṣiṣẹ́ iná.
Iná dé, ìmọ́lẹ̀ dé.
Bí bàbá Bíríkì bá dé, a bá fún ìyá alágbò nínú gílóòbù. Ìyá ayọ̀ gílóòbù kan. Bàbá ilé sòfin gílóòbù kan. Bàbá orúkúnrun ní gílóòbù kan. Àwọn Afẹ́nifẹ́re tí mo fẹ́ kí wọ́n fún ní gílóòbù.
Àwọn ọmọ
Kó ní máa fáwọn yòókù. Kó ní máa ó làwọn kiri dà.
Eyín góòlù, ẹ dákun, ẹ bá ń sọ fún bọ̀dá Striker kọ́ fún èmi náà bó tilẹ̀ jẹ́ gílóòbù kan.
Sọfẹ́ sọfẹ́ mi.
Ah, kífẹ́ bíbó, àní gílóòbù, bá ń sọ fún kó fún èmi náà gílóòbù kan.
Àwọn tó fẹ́ wá là fún mi.
Ibi ẹ bá gbàgbà rẹ nìkan tó dé o. Ìwé mi góòlù ibi bá rán ọ sí. Ibi bá rán ọ sí ìdí gílóòbù dé o.
Àwọn tó fẹ́ ti wà.
Àwọn Afẹ́nifẹ́re káwọn wèrè kan lọ kú dànù. Kọ́ wà gbọ́ kọ́ wà gbọ́. Kọ́ lọ gbọ́ kò sọ. Ọ̀rẹ́ mi kan sọ̀jọ́ sí ní ọ́fta mọ́mà. Kọ́ lọ ọ́fta mọ́mà. Ìdílé gbogbo àwọn ti yà. Ọpẹ́ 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 ẹ̀yin ọmọ ẹ̀yin ọmọ ẹ̀wọ̀ yègèdè ó dìde o. Jẹnẹrẹ bàbá dìde o. Yègèdè ó dìde o. Ọlọ́run lójú jù wá o. Yègèdè ó dìde o. Ọlọ́run lójú jù wá o. Yègè ọ̀sẹ̀ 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 ọ̀sẹ̀. Àá lè ṣe irú kan báyìí. Ẹ wò mí, ẹ jẹun kiri lálẹ́ o. Ẹ fi ẹran jẹ ọ̀rá méjì méjì. Ẹnì kọ̀ọ̀kan ẹran méjì méjì ẹnì kọ̀ọ̀kan ẹ jẹun gidi. Ọjà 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 òun dà. Tóní ẹ má kọ́ òun ni. Tóní ẹ má kọ́ òun. Ó ti dé o. Gègédé ó. Tani jó wèrè, tani jó sí. Tani jó wèrè ẹ mo Mo sọ oríire kò general.
Oríire ni, nǹkan oríire ni.
It's not a generalizing.
Sharpshooter, atamátàsé. Mr. Striker.
Olówó bá ń sọ̀rọ̀ olówó, wọ́n máa tún máa ní. Lólùsù bá ń sọ̀rọ̀ olóṣù. Ìwọ́n olóṣù lọ́mọ máa bá ṣe.
Àyùbá, Àyùbá, jẹjẹ àmọ́ ń tà ń ṣe o. Orúkọ oko wọn pọ̀. Jẹjẹ àmọ́ ń tà ń ṣe níbi tá a bá dé ìlú ọ̀dà ògbúrú àkórí náà. Mọ́ a ẹbí bàálù ẹ jẹ́ pọ̀n máa láta ẹ káta jẹ.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ jẹnẹrétọ̀ kárakára? Ṣé ń gbọ́ jẹnẹrétọ̀ mi kárakára? Ọdún kárakára, ọdún kọ̀rọ̀kọ̀rọ̀. Ọlọ́fẹ́ tẹ́rí sí. Wọ́n bí wọ́n dá. Ẹ̀yin tẹ̀mí.
God bless Striker.
Ẹ ti ẹ gba yìí ju Ọlọ́run, ẹ tún lé sí i. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ̀rú bà mí. Lẹ́yìn tí ẹ tún rí àwọn ẹ̀fún wẹ́rẹ́wẹ́rẹ́. Jọ̀yé, jọ̀yé, ẹ ṣe.
Ṣé bàbá yín nìkan lẹ mọ́ dá lóhùn? Ẹ mọ̀ pé ọ̀rẹ́ bàbá ẹni bàbá ẹni ni. Ó yá.
Ẹ ọ̀yà ọ̀yà. Èmi mọ ní kí wọn lọ. Ẹ ṣe ẹ tún pàbó. Ẹ ọ̀yà lọ fún mi lọ lórí wáyé ní. Ẹ gbọ́dọ̀ bí lọ. Jọ̀yé jọ̀yé ngbà àṣẹ wàá kárí ngbà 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 ngbà.
Ẹ lọ́wọ́ ìwà kò dákùnjọ ọmọ kìíní dá padà ìbákò. Àwọn aláìdè yẹn. Àwa lè yẹn tí ọ̀dà. Ìwọ náà wà wọn ọmọ ẹ ìwọ ẹjọ́ káńkó.
Pẹ̀lú ọ̀dàlẹ̀ tó lóòpè lọ́rẹ̀ẹ́ eyín góòlù tó lóòpè lọ́rẹ̀ẹ́ dáadáa o. Ṣùgbọ́n wa àwọn ará àdúgbò ọmọ wùwà pé àwa lọ̀dàlẹ̀, àwa ní kíní kan kí ló ṣe yìí.
Wùmí wá àìbínú bẹ́ẹ̀, gbogbo nǹkan tí a gbóná girigirigiri ni. Wùmí ẹ ọ bọ́ sí bọ̀ tún ni. Àìsàn ní oore kan, àìsàn láǹfààní kan, ire tó sì ń bọ̀ ti pọ̀ ní. Ṣé mo ti sílé ni?
Ó pọ́nmọ́, ó pọ́nmọ́ pọ̀. Bí wọ́n bá sì ń ṣe bó ṣe ń ṣe. Àti sórí eré olúwa ẹ̀, ọdún Ọlọ́run ló wà o. Dúró, ṣé wọ́n nìkan lọ̀rẹ́ striker ni? Ṣé wọ́n nìkan ló wà bí? Ṣé wọ́n nìkan ló wà bí ó ṣe pọ́nmọ́ tó báyìí? Mọ́ lẹ́tà nù.
Eyín góòlù, wọ́n pè ọkọ wa jẹ sàrà ni. Ibi tó ọba gbámọ̀ládé ni ojóde o. Kèé ṣe wọn mò ń bá wí o. Kí ló fà tèmi àti ẹ̀kọ́?
Ọlọ́run máa mú ọ, ọ sọ̀rọ̀
Èmi.
Ó ti fẹ́ máa gbóná o.
Owó
Ẹ má bàa ká ayọ̀ mi jẹ́ o. Ẹ má bàa ká ayọ̀ mi jẹ́.
Lẹ́tà náà.
Ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ nílé wọn.
Striker, striker, ah, ó máa bí mi. Báwo kú iṣẹ́ ọ̀tọ̀, ó máa bí mi. Ah, ọmọ tí kú, kò sí nǹkan ìfẹ́ ṣe sí i. Ah.
Èyí pọ̀ láwọn ọmọ tó sì ń jó bíbá yìí lánàá tí wọ́n jó tí wọ́n jó tí wọ́n kì í jó mọ́lẹ̀. Kì í ṣe ìyọ̀kan, kì í ṣe méjì, odidi ọmọ 10. Ìkúnlẹ̀ abẹ́ ọmọ.
Striker.
Wọ́n náà gbé kí ní òde lánàá ṣe ni gbogbo wa yọ. Wọ́n tẹ̀ fún wa gílóòbù tó fún wa ní ìkọ̀kọ̀. Ṣé bá wọ́n jà bí ìkàkùn wa ni? Ayé pa ọ́, ayé pa ọ́, ayé pa ọ́.
Eyín góòlù, nǹkan tí ṣe striker, nǹkan tí ṣe striker. Ah, lánàá, ó tọ̀jú ẹ̀rẹ́dẹ́tọ̀ nígbà tó máa dálẹ́. Ó wò pé káwọn olè àdúgbò pẹ́pẹ́ kan. Wọ́n máa lọ jí jẹnẹrétọ̀ gbé. Lọ́mọ gbé jẹnẹrétọ̀ wọlé. Èéfín ti pa, ó ti pa gbogbo àwọn ọmọ tán. Ọmọ mẹ́wàá wà tó ní ti kú.
Wọ́n ti kú. Wọ́n ti kú. Táwọn ọmọ ọlọ́mọ bá wà láàyè ṣé kò dáa.
Ọmọ mẹ́wàá wọ́n ti kú. Ìkúnlẹ̀ abiyamọ. Èéfín jẹnẹrétọ̀ pààyàn. Ẹni tó pa kúrú fún òní kẹ́dún, èèyàn tó pa fẹ̀rẹ̀ mọ̀ gbowó òní kásù. Wọ́n pa gbogbo àwọn ọmọ ẹ̀, wọ́n dọ́gbọ́n pa wọn ni o.
Lọ́wọ́ mi o.
Ìyá ọba.
Kábíyèsí.
Mo ń gbọ́ yín.
Mo wólẹ̀ forí adé mi, kábíyèsí. Mo sì gbé adé ọ̀hún pẹ̀lú ọ̀wọ̀. Mo gbé síbi ọ̀wọ̀. Mo gbé adé ọ̀hún kàǹkà. Mo gbé síbi ọ̀wọ̀, kábíyèsí. Mo dúró lórí àṣẹ bàbá tó jọ bí èmi àti yín, àti lórí àṣẹ èèyàn kan ṣoṣo tó kù kàn yín gẹ́gẹ́ bí ọmọ ìyá, kábíyèsí. Mo ti béèrè ọ̀rọ̀ yìí nígbà ìgbà. Mo ti béèrè títí títí lọ́wọ́ yín àbí lọ́wọ́ Adébímpé, kò sẹ́nì kankan tó tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kábíyèsí. Mo wá dúró lónìí o. Tó bá ti jẹ́ pé ò lókè mí lẹ́yìn ọ̀run, èmi tí mo jókòó síwájú yín, kábíyèsí, ẹ sọ fún mi, kí ni Débímpé ṣe gan-an?
Ìyá ọba.
Kábíyèsí.
Mo fi àwọn onílẹ̀, mo fi ṣe ẹlẹ́rìí. Àwọn tó ti jẹ́ kí n tó jẹ́, mo fi búra. Mo ti sọ pé ẹ̀dá alààyè kankan ò ní gbọ́ pín lẹ́nu mi lórí ọ̀rọ̀ yìí. Torí pé ọbẹ̀ kì í mì níkùn àgbà. Àmọ́ nígbà tẹ́ ẹ ti fi tó jọ dà wá pọ̀, tẹ́ ẹ ti fi alájọbí kọ́ mi lọ́rùn, máa sọ fún yín. Ìyá ọba.
Kábíyèsí.
Adébímpé Ó ta ẹrọ̀fọ̀ sí aṣọ àlà mi. Adébímpé forí adé gbolẹ̀. Ìyá ọba, ojú mi kòrókòró báyìí ni mo fi rí.
Débi pé ṣé kò tó ń ṣe school rè?
Prince, wait, mo lè explain.
Explain what? Ìwọ ìyàwó ilé.
Ah, ayé mú mi tán po.
Kábíyèsí. Ah! Ooh. Kábíyèsí. Ohun tó pọ̀ tó yìí ni.
Ìyá ọba.
Kábíyèsí.
Gbólóhùn ayé mú mi tán tó jábọ́ lẹ́nu olórí Adébímpé. Nǹkan tó bí mi nínú jù láyé nìyẹn. Gbólóhùn kan náà òun ló ṣì nídìí kúrò láàfin. Ó ṣe tí ò dáa. Gbogbo ayé fojú rí. Òótọ́ fojú hàn. Ẹ̀kọ́ fojú mímú hàn. Ó wá fẹ́ yí ilé ayé lórí. What for?
Ah, kábíyèsí, ọ̀rọ̀ yìí wúwo láyà èmi gan-an fúnra mi. Àmọ́ kábíyèsí, ṣíṣe kù.
Ìyá ọba.
Kábíyèsí.
Ìyá ọba, ṣíṣe kù.
Bẹ́ẹ̀ ni.
Ìyá ọba, mi ò rán yín sí Débímpé o.
Ṣíṣe ṣì kù. Kábíyèsí.
Ẹ jẹ́ kú ayọ̀ ọmọ mà, Ọlọ́run á wò á dá sí o.
Àmín o, aya ọlá.
Ẹ wò ó, ká ní kò ń ṣe tiyín ni. Ṣé mo pé mi ò ní gbọ́ rárá? Tí n bá dẹ̀ tún máa gbọ́, ó lè jẹ́ orí íńtánẹ́ẹ̀tì máa ti máa gbọ́.
Bẹ́ẹ̀ni, aya ọlá, ìdí ọ̀rọ̀ yìí gan-an ló gbé mi débí lónìí. Because látìgbà tí rúkèrúdò ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, wàhálà yìí ti ṣẹlẹ̀, kábíyèsí ṣẹ̀ṣẹ̀ ráyè lẹ́yìn tí mo tẹ́ nínú tẹ́lẹ́dọ̀ kí ló ṣẹlẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wàá ṣàlàyé gbogbo bí ikú ṣe kú bọ́ọ̀bẹ ṣe pa fún mi.
Ìyá wa, mo mọ̀ wípé kábíyèsí ò ní túṣu désàlẹ̀ kòkó fún yín. Èyí tó bá dùn bẹ́ẹ̀ tó favour wọn, òun náà máa sọ fún yín. Ẹ wo bí ṣe rí mi tẹ́ ń wò yìí. Mo ṣetán láti sọ gbogbo ọ̀rọ̀ yìí fún yín lénìí pátápátá láìkú ẹyọ kan. Nítorí mo rí pé ẹ nífẹ̀ẹ́ mi gẹ́gẹ́ bí ọmọ yín.
Jẹ́ ká wò.
Ṣé ẹ rọ́rọ̀ tí mo fẹ́ sọ fún yín? Mi ò sọ fún ẹ̀dá alààyè èèyàn rí lẹ́yìn ìyá tó bí mi lọ́mọ nìkan ṣoṣo.
Jẹ́ kí n gbọ́.
Ìyá wa.
Mo fẹ́ gbọ́.
Ṣé rí Margaret tó wà láàfin tó ń ṣe olórí lọ́dọ̀ kábíyèsí. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Ṣé rí Doyin tó jẹ́ family doctor kábíyèsí léni, ọ̀rẹ́ mi ni. Ṣé wàá rí Tèmítọ́pẹ́ tí wọ́n ń pè lérelú? Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ lòun náà. Àwa mẹ́tẹ̀ẹ̀ta a jọ lọ sí the same university ni.
Mo ti gbọ́ bẹ́ẹ̀.
Àmọ́ èmi ò mọ̀ wípé Margaret nífẹ̀ẹ́ ọkọ mi. Mi ò mọ̀ wípé ìfẹ́ ojú nìkan ló ní sí mi.
Kò sáwáyé ni. Ah, Prince, Prince, ah, ẹ kú jọ́ mẹ́ta, báwo ni gbogbo nǹkan? Ẹ títí wá wò wá kọ́ nìyẹn.
Margaret, ṣé o mọ tí èrè ni?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló tó kéèkì nù bẹ́ẹ̀ yẹn? Ah, kí ni problem ẹ?
Àṣà ò ẹ nà án kí ló tó ní kó sọ kẹ́gì nù.
Kò yé mi o.
Ṣé nítorí pé ó rí Prince ni tá a rí Prince láti ló ṣe sọ kẹ́gì nù. Ó dẹ̀ wá fẹ́ máa form, ṣó ti gbàgbé pé lébi ni wá ni? A kì í ṣe executive student bíi ti Débímpé náà, so kí wá ló ṣẹlẹ̀?
Prince, ọ̀rọ̀ lẹ́gbọ́n tí Doyin sọ yẹn o. Ẹ má gbà Tọ́pẹ́ lóhùn o. A kì í ṣe executive student bí ìyàwó yín o, elébi làwa o.
So orúkọ tó tó yìí ni àwọn orí ẹ̀ ń pè school, executive wife.
Àbíwọ́ náà ló pọ̀ lásìkò rà.
Anyway, owó mi náà ló ń ná torí tiẹ̀ mo yẹn ń ṣiṣẹ́.
Prince, àwọn ọmọ wọn kọ́.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Ìyẹn ló ṣe kókó.
Prince, nítorí mo fi sọ cake ni. Ẹ mọ́ gbàgbé. Ó ti yé yín.
Ẹ tẹ̀ sójú ẹ̀.
Ẹ máa rí láìpẹ́.
Ok, ẹ ṣé o. Ṣé wọ́n fọ́?
Ó wá di ọ̀rọ̀ owó ń sìn, ń ṣe báyìí, ń ṣe báyìí. Ẹ rí.
Ó dẹ̀ fọ́ọ̀mù.
Ẹ
Wọ́n tí ò ní kéèké. Ẹgbẹ́ mi sọ̀rọ̀. Gbogbo wa lélẹ́bi.
Mi ò mọ̀ wípé ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ni Margaret. Ṣẹ̀rí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí pátápátá ni wọ́n pawọ́pọ̀ báyìí tí.
Tí wọ́n lé mi jáde kúrò ní ọkọ mi. Ọ̀rọ̀ yìí le gan-an, ìyá ọba, ojú mi rí màbò. Lóòótọ́, èmi àti Adéọlá ti ní ọmọ kan kí n tó lọ iléèwé gíga. Àmọ́ lẹ́yìn ìgbà tí mo wà ní yunifásítì, a bí ọmọ kejì. Ìdí nìyí tí Adéọlá fi ń wá sílé ìwé wa ní gbogbo ìgbà láti wá máa wò mí gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀. Àwọn ogun bó ṣe máa ń wá, àṣé ojú Margaret wà lára ọkọ mi. Èmi ò dẹ̀ mọ̀, torí mo gbàgbọ́ wípé ọ̀rẹ́ mi tímọ́tímọ́, ọ̀rẹ́ ìmùlẹ̀ mi òní Margaret jẹ́, láì mọ̀ wípé ọ̀tá mi ni. Bó ṣe dọjọ́ kan nìyẹn, mo lọ sí class. Ìgbà tí màá padà dé hostel, mo rí pé àwọn ọ̀rẹ́ mi ti ṣe rice. Èmi dẹ̀ bọ́ síbẹ̀, mo jẹ oúnjẹ yìí láì mọ̀ wípé àwọn ọ̀rẹ́ mi tí wọ́n sọ oúnjẹ yìí, àwọn kankan ò jẹ nínú ẹ̀. Àṣé wọ́n ti ṣiṣẹ́ ibi ni, wọ́n ti fi igbó, wọ́n ti fi sínú oúnjẹ tó ń sè fún mi. Èmi dẹ̀ ti jẹ. Nǹkan ẹyọ kan tí mo mọ̀ nìyẹn o. Lẹ́yìn tí mo jẹ oúnjẹ tán, làwọn ọ̀rẹ́ mi bọ́ mi sí òwò ọmọlúwàbí, tí wọ́n gbé ọkùnrin kan, ìkan náà àwọn ọmọ school wa, wọ́n pè, wọ́n gbé sí mi lẹ́gbẹ̀ẹ́, wọ́n dẹ̀ ṣe fídíò mi, wọ́n send ẹ̀ sí Adéọlá. Nǹkan tí Adéọlá rí leléyìí o, tó ní kí n fò kí n dìde. Ọ̀sán kan òru kan l'Adéọlá kó ẹrù mi àti mi àtàwọn ọmọ mi, tó ní kí n máa lọ, òun ò fẹ́ rí mi mọ́ nílé ayé òun. Nǹkan tó wá yà mí lẹ́nu jù ni wípé ọkọ mi ò pè mí kó béèrè lọ́wọ́ mi pé kí ni ó fà á o, àbí kí ni nǹkan tó jẹ yó, ìwọ ọmọbìnrin, ìwọ tó ti bímọ méjì tí wọ́n wá bá ẹ tó ń ṣe ìranù pẹ̀lú ọkùnrin mi. Adéọlá ò bí mi o, kàkà kó bí mi, òun ò fẹ́ rí mi sójú ló ń pariwo. Láti gbà yẹn ni mo ti wà nínú wàhálà tí mo ń fèsì. Àmọ́ mo kàn decide pé mi ò ní sọ̀rọ̀ yìí síta, torí ta ni mo fẹ́ sọ fún tó fẹ́ gbà mí gbọ́? Ó máa dàbí pé mo ń wá wàwí ni. Ìtúrọ̀ ẹ̀ mo ṣe ni pé àgbélébù mi ni, àfi kí n gbé, kí n má ṣètọ́jú àwọn ọmọ mi, torí mo mọ̀ wípé ọmọ ẹni òun lọ̀la ẹni.
Aya Ọlá, pẹ̀lẹ́. Ṣùgbọ́n báwo la wo ọ̀rọ̀ yìí gan ṣe wá lù sí ọ lọ́wọ́?
Ẹ ṣe, ìyá wa. Ṣé bí ọmọkùnrin tí wọ́n set fún mi lọ́jọ́ náà lọ́hùn, tí wọ́n lò láti fi darí èmi àti ọkọ mi rú, òun gangan ló sọ fún mi, nítorí ó jẹ́ kó yé mi pé ẹ̀rí ọkàn ò jẹ́ kó ń gbádùn. Ó wá mi kàn, ó dẹ̀ ṣàlàyé gbogbo everything fún mi, gbogbo nǹkan táwọn ọ̀rẹ́ mẹ́ẹ̀ta ṣe láti A to Z, ó sọ gbogbo ẹ̀ fún mi. Òun ló jẹ́ kí n mọ̀, bí bẹ́ẹ̀ kọ́, inú òkùnkùn ní bá ṣèwádìí ni.
Kábíyèsí ò wá sọ kúlẹ̀kúlẹ̀.
Kò ní sọ fún yín, torí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ tó bá favour ẹ̀ ló máa sọ. Kò ní sọ fún yín.
Now I see.
Kò dẹ̀ ń ṣẹjọ́ ọkọ mi, mo mọ̀ pé òun lórí burúkú Margaret yẹn gbogbo òun ló ń ṣiṣẹ́ bínú ilé yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ, ó dá mi lójú ni. Àmọ́ Ọlọ́run á jà fún mi, Ọlọ́run á jà fún mi ní gbogbo ọ̀nà.
Ọlọ́run á la gbogbo àárín ọ̀rọ̀ yìí kọjá.
Àmín o.
Ní agbára Ọlọ́run, a ó sì borí.
Káráyé tó yẹ̀yẹ́ mi, Ọlọ́run wá ṣe
Ìyá ọba.
ìyanu ìyà tí
Lákọ̀ọ́kọ́ náà, congratulations. Mo mọ̀ pọ́dọ̀ mi lọ́kàn yín wà látàárọ̀, àmọ́ torí pé mo ní kẹ́ ẹ má pè mí, torí ẹ̀ lẹ́ ṣe pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àti dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀, torí ìyàwó yín ti bímọ. Akọlù gìdán bíi ìyọba kò ń ṣe ẹyọ kan, kò ń ṣe méjì, mẹ́ta ni. Àbí bẹ́ẹ̀ ni, ìran apẹ́kó tó jẹun kan kò ní jẹ́ bàjẹ́. Ẹ wò, ìyá ọba, àríyá ti ń lọ láàfin, ìjó ti ń bíjó, ayọ̀ ti ń báyọ̀. Èmi náà lọ sáàfin láti lọ bá gbogbo àwọn tó ń bá wa yọ̀. Màmá rí tí ẹ máa bọ̀ àti dúpẹ́ lọ́wọ́ Elédùà. Congratulations to us.
Ẹ lọ kìlọ̀ fọ́mọdé.
Pé àtẹ̀pẹ́ tí fóònù bẹ́ẹ̀ ní ìlú.
Ẹ kìlọ̀ fọ́mọdé kó má
Hello.
Iye ọba, ẹ ra ma.
Ayaọlá, ah, báwo ni?
Àlàáfíà ni mà. Ṣé kò sí o? Ṣàlàáfíà ni kábíyèsí wa?
Mo yọ̀ fún ẹ o, abímọ o, ìyàwó ẹ bímọ o.
Olórí bímọ.
Ah, ọkùnrin mẹ́ta làǹtìlanti ni o, alálẹ̀ ó ṣe o, orí pórí mi sọre.
Ọkùnrin mẹ́ta. Bẹ́ẹ̀ ni màá, oríire ńlá ni.
Hello, Ayọ̀ọ́lá, mi ò gbọ́.
Ẹ kú ìwọ ọmọ mà. Ó dáa, màá pè yín.
Ẹ ṣé o, alálẹ̀ ó ṣé o, orí mi sọre o, mo yọ̀ fún ẹ o. Ẹyà abara tínkín. Má dẹ̀ bá yọjú sí ẹ, mò ń bọ̀ wá wò ẹ́ láìpẹ́. A kú oríire, inú mi dùn o, ṣeun.
Ọmọ mẹ́ta. Mo dáràn. Mo dáràn. Tèmi ti gbé pẹ̀lú gbogbo wàhálà àti ìdààmú mi. Ìyẹn ni wípé ọmọbìnrin máa padà bímọ. Tèmi bá mi. Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, kí ló tó ń pè báyìí? Kí ló tó ń pè báyìí? So ìyẹn ni wípé ìkà náà tún máa ń jèrè nǹkan gidi láyé yìí. Pẹ̀lú ọmọbìnrin ṣe dá mi lóró tó, ó tún yọ̀ọ̀dọ̀ ọmọkùnrin mẹ́ta fún. Mo fẹ́ gbà, ó ti tán.
Tinú! Báwo lọmọ yìí ṣe wá rìn? Tinú! Ah! Àfi sùúrù o. Tinú! Ah! Tinú! Tinúọlá! Ah! Ń gbọ́, ibo ló ti ń bọ̀? Àwọn dádì orí burúkú wo nìyẹn? Àwọn dádì wẹ̀rẹ̀ wo nìyẹn? Àwọn dádì tí wọ́n fẹ́ ṣòfò wo ni mo fi hàn ẹ́ gẹ́gẹ́ bí bàbá? Dádì wo ló ń sọ? Ẹ gbọ́, ọmọ mi lẹ́yìn lẹ́rọ̀ òun ṣẹ́.
Èmi ni.
Ẹ̀yin ni. Ẹ̀yin lẹ́rọ̀ ń ṣẹ́. Ṣé ẹ sùn tẹ́lẹ̀ ní àbẹ́ ẹkú ẹ ṣẹ̀ṣẹ̀ wá jí? Tí mo bá pa mí báyìí, tí mò ń pín ọmọ, tí ẹ lè dá mi lóhùn pé ẹ̀yin lẹ́rọ̀ ń ṣẹ́.
Mo fẹ́ dá ọ lóhùn náà, ṣùgbọ́n bó ti ṣe ń pariwo ẹ, mo ní tí o bá kọjú sí mi kí n sọ pé èmi ni mo.
Ìyẹn ni wípé ó yẹ kí n kọjú sí ẹ, kí n wá rá bàbà kí n bẹ̀ ẹ́. Nígbà tí mo wà ní ilé tó rán ọmọ mi níṣẹ́ láì sọ fún mi, mo tún wá bàtà mo bẹ̀rẹ̀ sí í pé ọmọ lóhùn líle líle, ó lè dá mi lóhùn pé wọ́n ló rán ọmọ ṣẹ́. Tinúọlá, mo fẹ́ sọ ìtàn kan fún ẹ. Lábúlé Arẹrẹ, ọkùnrin kan wà tí mo forúkọ bò láṣìírí. Lábúlé tí mò ń sọ yìí, ọmọkùnrin ọ̀hún ló bímọ jù. Ó bímọ tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ wípé odidi ọmọ 10 lọ́lọ́run jogún fún un. Ṣùgbọ́n kò mà nítẹ́lọ́rùn. Níṣe ló ń ranjú kiri nǹkan tí ẹ ò tó. Ní ìgbà tó yá, ó mú àwọn ọmọ ẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá yìí, ó fi wọ́n ṣẹ́ṣó. Lọ́sàn kan òru kan làwọn ọmọ mẹ́wẹ̀ẹ̀wá ni wọ́n fò sánlẹ̀ ni wọ́n kú, ó fi wọ́n ṣètùtù ajé. Lọ́wọ́ ìbá dé ló bá bẹ̀rẹ̀ sí ní náwó, ó bẹ̀rẹ̀ sí ní náwó, ó bẹ̀rẹ̀ sí ní náwó débi wípé gbogbo àdúgbò ló faná sí. Ní ìgbà tó wọ orí burúkú ọ̀hún wá ń gùn ún tó ń faná kiri àdúgbò, ó rọ̀ wọ́n bí tó faná sí o. Àmọ́ nígbà tí ẹ̀san ìwà ẹ̀ máa dé sí i, táwọn ọmọ sì lọ tán, ó wá mú èmi ọlọ́mọ kan, ó bẹ̀rẹ̀ sí ní dà mí láàmú.
Èmi àtọmọ mi wà nínú ilé. Ó fẹ́ rán ọmọ mi níṣẹ́, kò sọ fún mi. Ó pe ọmọ mi láyà mi. Ọmọ mi lọ jíṣẹ́ fún. Mo tún wá bẹ̀rẹ̀ sí ní pé ọmọ kò tún dá mi lóhùn. Pẹ̀lú ìtàn tí mo sọ fún ẹ yìí. Ṣé tí olórí burúkú kan bá tún náà níṣẹ́? Ṣé o máa lọ? Ó yá. Olórí burúkú aṣiyèrè. Ó yá ilé! Má gbọ́dọ̀ lọ. Kó lọ bí wọ́n ṣe back to sender kó lọ fi wẹ̀. Bẹ́ẹ̀ ni, orí ò ní gbàbọ̀dẹ̀, ìṣẹ̀dá ò ní gbàbọ̀dẹ̀, àwọn afọmọṣẹ́ṣọ́ wọn ò ní rí ẹ fi ṣẹ́ṣọ́, àwọn afọmọṣògùn owó wọn ò ní rí ẹ fi ṣògùn owó ní orúkọ Jésù. Mi ni mo bí ọmọ máa jèrè alágbára Ọlọ́run o.
Táyò. Wọ́n jẹ́ kọ́ wọ́n gbọ̀n. Àyùbá, Táyò, àbí kí ni nǹkan tí ń ṣe ọba yìí rí? Ẹ́ àbí wọn náà ti lọ sí nǹkan tí ó yẹ kó sí wò wò? Kí ni mo ṣí wò? Kí ló lé sí wò?
Kí ni mo ṣí wò?
Bóyá o ti lọ wàásù ìyàwó ọba aláyé táwọn ọ̀rẹ́ wa kan wà tí nǹkan fi ń dàrú lójú ẹ̀mí wọn.
Ọlọ́run ní jẹ́ kí n rí
Tí gbogbo ẹ̀ polúkúlú musu mọ́ wọn lọ, odidi ọmọ, gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀ tán láúláú, wọn sá mọ́lámọ́lá ayé wọn polúkúlú musu bí ọṣẹ lẹ́ẹ̀kan náà wò pa.
Sórí ẹ̀ burú.
Bíi ti bó.
Ayé ẹ̀ fẹ́ bàjẹ́.
Kí ló dé?
Ayé ẹ fẹ́ bàjẹ́ ló sọ. Sórí rẹ burú ni. Sórí ìyá wèrè ni níbi lẹ́sìn rọ́bà. Níbi lẹ́sìn rí ìyàwó ọba tó bá sùn.
Kí ló dé tó gbẹ ẹ̀fọn?
Sórí ẹ̀ burú.
Kí ló tó gbẹ mọ́ ẹ lè sọ̀rọ̀ náà báyìí?
Sórí rẹ burú ni. Kí ni sọ?
Ó ti pa ọ́.
Kí ni sọ?
Ṣé ọ̀lẹ́ dá mi mú ni?
Ẹ ṣe mi lè dá mi
Àbíjù sọ̀lẹ́ dá mi mú ni?
Sórí rẹ burú.
Èmi ló máa ń dákùn di ayò. Màá lù ọ́ bàjẹ́. Màá lù ọ́ bàjẹ́.
Àgbà ọmọ yóò bàjẹ́ fún ọ ní.
Mr. Ghost Gora,
Orí yín burú. Orí yín burú.
Ẹ̀kọ́ tó ní yẹ pọ̀.
Jẹ́jẹ́ lọ́gọ̀. Wèrè ṣe wọ́n ni. Èmi mo kó bá yín. Èmi mo kó bá yín. Yóò padà bàjẹ́, yóò bàjẹ́ fún ikú bá lọ.
Bí ọ̀sán jábọ́ ó ń bẹ nílé wọn o.
Hello. Wrong number, wrong number. Eh, Striker, mo dáràn. Eh, wàhálà ti dé báyìí o. Kí ló dé tí Striker ń pè mí? Ah, Erelu dẹ̀ sọ fún mi. Erelu dẹ̀ sọ o, Erelu dẹ̀ sọ o. Kí ni mo fẹ́ tẹ̀ báyìí? Kí ni mo fẹ́ tẹ̀ báyìí? Mo ní láti pè wọ́n. Yeyeyeyeyeyeye, kí bọ́bọ́ tó ní guts láti pè mí. Ta ló ti sọ fún mo dáràn? Eh, ta ni mo fẹ́ pè báyìí? Ṣé Margaret ni àbí Erelu? Ah, kó má ti lọ report mi. Kó má call me out, mo dáràn o. Ṣé mi ò ti jẹ gbèsè bẹ́ẹ̀? Ọlọ́run má má jẹ́ kí n fẹ̀wọ̀n fiṣẹ́ sílẹ̀. Ọlọ́run má má jẹ́ kí n fẹ̀wọ̀n fiṣẹ́ sílẹ̀. Eh, Gistlover, gist. Ah, ẹgbẹ́ kọlù.
Babes, báwo lè ṣe ṣe tó fi wá rí báyìí? Báwo lè ṣe ṣe tó fi wá yí wọ́? Ẹ plan ẹ dáadáa ni.
Ah ah, a plan ẹ dáadáa. Gbogbo nǹkan tó yẹ ká ṣe pátápátá la ṣe. Bó ṣe ṣẹlẹ̀ ni kò yé mi náà. Ẹ gbà mí o, èmi gangan ni mo ní problem ní issue yìí o, torí license mi wà stake o. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá a bá máa ṣe sínsìnsìnsìn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ máa calm down.
Okay.
Máa calm down.
You kò understand. Táwọn people yìí bá decide láti call me out, kí ló fẹ́ kí n máa jẹ? Hey, ládùúrú years mi ní service.
Mo padà ṣẹlẹ́yà.
Okay.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. You guys, calm down.
No.
Ah, torí Ọlọ́run. Ẹ calm down. Tá bá calm down, má lè fẹ́ ká ronú. Kí la máa ṣe báyìí?
Ẹ títẹ̀ mi gangan ní kẹrù mọ́ títí ní right now. Gistlover gbọ́dọ̀ gbé mi. Tí Gistlover bá ti gbé mi, mọ̀ pé mo ti fi iṣẹ́ yẹn sílẹ̀ pẹ̀lú problem nìyẹn. Ẹ̀wọ̀n ti dé o. Ẹ̀wọ̀n ti dé, ẹ gbà mí, mo ti ṣọ̀rẹ́ ṣe báyìí o.
You get up to take.
Kí ló sọ nígbà tó pé?
Ẹ ṣó nígbà tí màá yẹn pé ẹ kí ló porúkọ ara ẹ̀ náà bí kò yẹn ṣe wọlé, mo ṣe gbọ́ ẹ lọ, ẹ má rò bóyá mi ò mọ̀ pé mo lọ́mọ lọ́dọ̀ yín o. Ẹ bá mi káwọn ọmọ mi kẹwàá gbowó yín. Ara mi kọ́kọ́ ń gbọ̀nà, mo ní láti parọ́ pé wrong number, bọ́ mo mọ̀ wípé ẹ̀yìn kankan ti ṣẹlẹ̀ tó jẹ́ problem fún wa. Problem ni bá ṣe máa escape.
Okay. Bẹ́ẹ̀ ṣe panic, èmi lè ronú.
Okay.
Ẹ̀yin méjèèjì panic.
Ẹ hold on. Okay. Ẹ hold on. Kò sí problem náà tó wà láyé tí ò ní solution. Problem àti solution jọ máa ń rìn. But tí problem yẹn bá dé bá, kò kí n tètè rí solution yẹn torí problem yẹn ló máa ń cloud judgement ẹ. At this point, ẹ ká calm down. Calm down. Ká lè ronú.
Oh yeah.
Àjọ máa rò ó ní à. Ẹ calm down. You're shouting. I can't think when you're shouting. Ah.
Ó gbọ́dọ̀ kọ́ mi.
Ọ̀rọ̀ tẹ́ ẹ dì ní gbódógì tó bá déwé kókò kó tó rewé kókò.
Ẹ á ti fẹ́ débẹ̀. Kódà ibẹ̀ là ń wò lọ́kàn.
Ẹ jẹ́ ká máa lọ.
Ẹ ó nídìí tí mo fi dá yín dúró.
Okay.
Ẹ sẹ́wọ̀n pé ibi téèyàn bá ti ń sìn lèèyàn ti ń jẹ.
Of course.
Mi ò kì í ṣèyàn burúkú o. Kódà ìfẹ́ tí mo ní sí ọ̀rẹ́ mi tí mo mú yín wá báyìí, ó jù ìfẹ́ tí mo ní sọ́mọ ìyá mi lọ. Kẹ́ ẹ lè mọ bí mo ṣe nífẹ̀ẹ́ tó. Àmọ́ tẹ́ bá ti gbé àwọn iṣẹ́ báyìí wá, torí mo ọ̀rẹ́ mi kì í gbaṣẹ́ kékeré, iṣẹ́ mi lílẹ̀ gbé wá. Tẹ́ bá ti gbé àwọn iṣẹ́ báyìí wá, irú àwa náà tá a mú yín mọ̀nà, tá a mú yín lọ́bọ̀rẹ́ wa náà, ẹ mú yín nǹkan kan sí yàpò àwa náà. Kò yẹ yín ní kẹ́ fún mi gbogbo ẹ o. Irú bẹ́ẹ̀ ṣe fẹ́ gbéṣẹ́ mílí fún un, ẹ tẹ́ bá Fèmí náà níbi ìlàjì mílí.
Ẹ̀gbọ́n, ṣe rí, mo kọ́kọ́ àṣọ yín pé gbogbo dáadáa tẹ́ ẹ ti ń ṣe sẹ́yìn, èní lẹ máa jèrè ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èrè wà nù pé kí èèyàn máa ṣe dáadáa.
Kò sí nǹkan tó dàbí pé kí wọ́n ṣe dáadáa. Kò sí.
Ṣe rí, ká ní ẹ̀ ignore wa, irú èrè tẹ́ fẹ́ jẹ lénìí ẹ̀ ní jẹ.
Ẹ rí ilé ayé
Ọlọ́run. Ní gbogbo ibi tẹ́ ẹ bá ní ẹ máa ṣàdúrà fún wa pé ẹ ṣe wá lórí ilé.
Dúpẹ́, ẹ mo dúpẹ́, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Àti wípé àwọn ò kì í ṣe ẹni tó ń ṣoore fún tí ò kì í mọ̀. Inú voice mi lẹ ti máa mọ̀. Ẹ understand? Now, picture yẹn rèé. Tó bá jẹ́ wípé èrè tí ọ̀rẹ́ yín rí jẹ́ méjì, odidi kan lẹ máa gbà. Ẹ sà, kódà kó jẹ́ mẹ́rin la fọ́rẹ̀ yín, ẹ̀yin máa gba méjì, àbí ó pé mẹ́fà?
Kò pé mẹ́fà, márùn-ún ni.
Ẹ sọ̀rọ̀ àtẹ díẹ̀ tẹ̀ tó ní nǹkan nìkan.
Yes.
Kódà kò jẹ́ márùn-ún náà ni.
Ẹ wo bí ọ̀gá dẹ̀ mí gbogbo nǹkan tó sọ yẹn.
No, apart from pé mo mean ẹ, this man is a very gentleman.
Ibi tí èèyàn ti mọ̀ mọ ẹni tó bá ń sọ òótọ́ tí ò parọ́, inú ẹyin ojú yìí.
Ọkú, ọkú, iṣẹ́ rí, ẹ máa really enjoy wa. Ẹ jẹ́ ká máa lọ. Ẹ jẹ́ ká máa. Ẹ stop, ẹ stop. Ẹ jọ o, ẹ jẹ ẹyọ kan yẹn o, kójó dídí o.
Ẹyọ kan tó.
Inú kan nìkan.
Bàbá bàbá ẹ ẹ. Bàbá bá dàwọn àgbàdo mọ́lẹ̀ wọ́n sì ń pa àkọ́nà ni. Mọ̀ ń bọ̀ dúró. Irin tí ẹ dáwúdáwú ni.
Ó ti ń bọ̀. Ọ̀rẹ́ mi the striker.
Bàbá dákà tán ni. Ilé ìgbéyàwó bá rè é wọ́n.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àwọn àlejò ló ń béèrè ẹ wá ní kí wọ́n wá bọ̀ lọ. Iṣẹ́ ńlá ló gbé wá fún ọ. Iṣẹ́ mi ní.
Ẹ ǹlẹ́, Mr. Striker.
Ẹ ǹlẹ́ sá o, ẹ ǹlẹ́ sá. Ẹ ra.
Ẹ pẹ̀lẹ́, Mr. Striker. Láti ọ̀dọ̀ Dr. Doyin, Erelu àti ọ̀rẹ́ yín kẹta tí ẹ jọ ṣe business. Tẹ́ ẹ ti gba gbogbo owó tán, tẹ́ ẹ tún wá ń bẹ̀yìn wò. Ẹ ìyẹn ló máa ṣekú pa ẹ báyìí.
Ìyá ni omi là bá mi àgbọ̀dọ̀gbọ̀ bàbá yọ ọmọ ìlú àti ilé ẹ̀wọ̀n rẹ̀ ẹ kọjú mi jẹ́. Lọ lọ lọ. Ẹni ẹ kí ẹ mọ ẹran bí ọ̀rẹ́ rẹ pè irọ́ ni irọ́ pọ̀rọ̀ fúnra bàbá dọ̀là kọ́lá kí tiẹ̀ ni kí tiẹ̀ ni ọ̀dà Àwọn tí ọ̀rọ̀ yìí wá gan, àwọn tí ọ̀rọ̀ yìí wá, wọ́n tó fọmọ sọ́tọ̀ kù dédé ojú wọn yóò ṣe. Ilẹ̀ o, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí akátàbàkà lórúkọ àpẹlẹ ẹlẹ, akátàbàkà lórúkọ àpẹlẹ ẹlẹ, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mú àbàmú ẹ̀mọ́ o, ẹ̀mọ́ o, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí ọ̀rọ̀ ló ń pẹ̀lú bámú wọn wọ́n lè.
Ilẹ̀ mú, ilẹ̀ tú, ilẹ̀ ṣí, ilẹ̀ là. Lórí bá mú ilẹ̀ tó ń jọ dídí ẹran jọ dídí egungun tú wọ́n lẹ̀. Ẹ̀ẹ́dẹ̀lẹ́mí.
Ilẹ̀ mú wọlé, ilẹ̀ mú wọlé, ilẹ̀ mú wọlé.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, ẹ ṣàánú mi. Àwọn ajúnilọ wọ́n ti fọwọ́ ọlá, wọ́n ti fi gbá mi lójú o. Ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀ o. Ó dé góńgó ẹ̀mí mi ló jẹ́ kí n sọ̀rọ̀ síta o. Ẹ ṣàánú mi o. Ọba ìlú Ọ̀kín, olórí ìlú Ọ̀kín, Erelú àti Dr. Doyin, bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n fẹ́ fi, wọ́n tiẹ̀ ti fi gbá mi lójú. Àwọn ni o. Ẹ wò mí, ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ọmọ 10 ni mo bí, 10 ti lọ sí. Èmi gan wọ́n ti gbèrò àti pa mí, orí ló yọ mí o. Ẹni Ọlọ́run palẹ̀ ń wò yìí o. Ẹni Ọlọ́run, mi ò dẹ̀ mọ nǹkan tó lè ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ báyìí. Mi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Àwọn ni o, àwọn ni o. Ẹ ń tó ṣẹlẹ̀ gangan rèé, wọ́n á bá mi ni.
Ọjà fún mi o.
Ayé mi padà bàjẹ́, ayé mi padà bàjẹ́. Báwo mo ṣe fẹ́ ṣe báyìí? Báwo mo ṣe fẹ́ ṣe? Hello? Hello babe, kí ló ń bá mi sọ? Ọ̀rọ̀ ṣíwọ́ ló ń bá mi sọ náà. Ah, so ayé tèmi nìkan ló máa bàjẹ́. Tí yín kọ́, ayé gbogbo máa jọ bàjẹ́. Mo fún yín lówó pé kẹ́ ẹ lọ pa striker. Ṣé ẹ pa ni àbí báwo lẹ ṣe ṣe? Báwo lẹ ṣe ṣe tó fi yíwọ́ báyìí? Don't tell me what is not. I paid you guys to pay him. Ẹ now, kílẹ̀tẹ̀ pa. Ó ti délẹ̀ sí. Ó ti délẹ̀ sí. Ẹ̀yin náà kẹ̀lẹ́ ní kó bá mi sùn direct. Ká lè gbé bẹ̀tà fún kábíyèsí. Ṣé bẹ́ẹ̀ ló lè tì mí sí? Ta fi set up ẹ̀ bíi pé ta gbọ́kùnrin lè láya. Ẹ̀bí ilẹ̀ tì mí sí gbogbo ẹ̀. Ẹbí láyé mi bàjẹ́ lọ́nà ó. Ó dẹ̀ ní kí ní sùúrù, kí ní sùúrù. Ní sùúrù how? How? Mo bẹ mo fi mí sílẹ̀. Ah, ọ̀rọ̀ òṣì lẹ́ sọ yìí náà. Ẹ́ ọ̀rọ̀ òṣì lẹ́ sọ. Kò lè. Oh babe, o ò lè understand, o ò lè understand. Kẹ́ tètè send owó àjọ mi, wọn bá èèyàn dájọ́ ni mo bá yín dájọ́ ni. O lè bá mi sọ̀rọ̀ òṣì. Ẹ máa pè é later. All right. Ẹ kábíyèsí.
Margaret.
Kábíyèsí.
Margaret. Margaret. Ẹ̀mí ló mọ̀ pé. Gbọ́, mo ti wà ní bathroom látẹ̀kọ̀. Gbogbo nǹkan tó sọ látòkè délẹ̀ ni mo gbọ́. Màá béèrè ìbéèrè méjì lọ́wọ́ ẹ̀. Tó bá kọ̀ láti dá mi lóhùn méjèèjì, Margaret, nǹkan tó ń jẹ́ ọba, ìpẹ̀bí àti nǹkan tó ń jẹ́ sínú tó fi ń pè ní ọba, tí mo bá fi ṣépè fún ẹ, kò sí nǹkan kan láyé yìí tó máa wáyé. Wá gbọ́, gbogbo ẹ̀dákẹ́dá tá a bí inú obìnrin tàbí tá a fàbẹ gbé jáde nínú ìyá ẹ̀, tó bá gbìyànjú láti bẹ̀ wẹ̀, yóò fọmọ ìdí. Sọ wá rí wọn náà, gbogbo bó ṣe máa rìn tó kù ní ayé ẹ̀, ìwọ̀nba tó kù tó lò ń gbèsè ayé ẹ̀, bó ṣe máa rìn, ìdáhùn tó bá fún mi wọn ní ojú wẹ̀ fún mi. Bóyá gbóni. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó kó wá bá mi láàfin, ibo ló ti rí? Ṣé ẹranko tó ń rojọ́ fàtàfàtà lórí íńtánẹ́ẹ̀tì yẹn, tó ń dárúkọ mi, tó ń fi orúkọ mi polẹ̀, tó ń fi orí adé polẹ̀, ṣé òun ló ní àbọ̀ nǹkan?
Kábíyèsí.
Sọ̀rọ̀!
Ẹ wú ni kábíyèsí. Kábíyèsí, ẹ jọ̀ọ́. Ẹ pa mí sílẹ̀, má pa mí síta, ẹ jọ̀ọ́. Kábíyèsí, ẹ jọ̀ọ́. Kábíyèsí.
Margaret, ìbéèrè mi kejì, olórí Adébímpé, kí ló ṣe fún ẹ gan-an? Ṣó o parọ́ mọ́ àbọ̀ ò parọ́ mọ́? Kí tí mo bá bí ẹnì kan sọ.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Margaret, wo nǹkan tó ṣe yìí, èmi nìkan kọ́ ló ṣe. Gbogbo dádédádé tó ti dádé kí n tó dé, gbogbo wọn ló ti ṣe. Gbogbo àwọn tó ti jókòó lórí ìtẹ́ kémi ó tó jókòó, gbogbo wọn ló ti ṣe. Àwọn tí yóò tó máa jẹ nígbà tèmi bá lọ tán, gbogbo wọn ò ní dáríjì ẹ. Ah! Margaret, gbogbo ẹ̀dá tá a bí inú obìnrin, bóyá abẹ la fi gbé jáde nínú ìyá ẹ̀, èyí tí mo fẹ́ gé fún ọ lónìí, tó bá gbìyànjú àti wẹ̀, tó bá gbìyànjú àti ẹ̀wẹ̀, gbogbo tó bá tinú ẹ̀ jáde ni ó fi di. Inú igbó báyìí ní ọkọ̀, inú igbó tó wá ń lọ yìí, èmi kìíní òórùn ẹ̀ lọ, òkè ní bọ́m̀bẹ́.
Kábíyèsí. Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí. Kábíyèsí, ẹ jọ̀ọ́.
Tó bá jáde kúrò bí, nǹkan tí mi ò fẹ́ ṣe, wàá jẹ́ kí n fọwọ́ ara mi ṣe.
Kábíyèsí, ẹ jọ̀ọ́. Kábíyèsí. Kábíyèsí, ẹ jọ̀ọ́.
Hello. Mo understand nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Clinic là ń rọ̀ ń bí yìí. Gbogbo tẹ́ ẹ̀ ń sọ yẹn kò ta lórí fa yín. Mi ò gbọ́. Ìyẹn lẹ máa sọ rẹ̀ sọ̀rọ̀ bí àsè tẹ́lẹ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo wà ní good mood, máa já yín dànù, èmi ò ráyè wèrè. Ẹ máa book appointment pẹ̀lú wa. Ẹ dẹ̀ máa kọ́kọ́ gba card. Ṣé ti local àbí national? Alright, máa send ẹ. Ṣé nọ́mbà yín rèé? Ẹ máa fún yín nọ́mbà PA mi, ẹ bá sọ̀rọ̀. Tó bá jẹ́ ní tá lè run ni. Àmọ́ bí tí ó ti ní problem, á lè treat ẹ̀. Ìyẹn ò ń ṣe problem. Alright. Olófo làwọn eléyìí. Orí wọn ti ya wèrè. Ń gbé mi sọ̀rọ̀ ẹjọ́ afẹ́ pààyàn. Ṣáwa ń pààyàn bí ni. Àbókù fẹ́ pa. Orí ẹ̀ ló dàrú. Àdàwérè ẹ̀ ló.
The boy. Irú àbàràbà wo lélẹ̀?
Màmá.
Mo ti ẹ̀rù pé màá débi mi ní báyọ̀ ni.
Mo understand.
Màmá wo ló ń pè? Ah, ó tún jókòó síbẹ̀, ó tún bí mi pé how?
Imagine.
Ó mọṣẹ́ o.
Ó pààyàn.
Ó wà professional rárá, ó pààyàn tì.
Are you okay?
Ẹ ló jókòó.
Máa tẹ́ náà sìgá mọ́ ẹ lójú.
Mo ní kó jókòó, kí ló ṣe?
Daddy ẹ̀ ń bẹ sọ̀rọ̀.
Àrífín pọ̀.
Jókòó.
Just imagine being professional tó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe tó fi ń bọ́yàwó, tó fi ń bọ́ ọmọ ẹ̀ ni òun ló ṣe tó ṣe láṣetì. Ókè, nígbà tó pa tí kò kù, kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n tó ń fagbó sọ́wọ́? Kí ló fa gathering yín sìn tẹ́ gbé kinní síwájú tí ní rí ń dùn?
Mama, ẹ mọ̀ dáadáa pé mi fail rí. Gbogbo Champions League, gbogbo ẹ mọ̀ bí mo ṣe ń gba ife mi, mo ń gba cup mi every time. Bọ̀bọ̀ bọ́ eléyìí ya wèrè gan. Mo yin ìyá ẹ̀ kò wọlé. Gbogbo àwọn boys mi ló fara pa. Mo wá wò pé mọ̀jà mọ̀sálà máa kíkanjú lójú ogun. Ló jẹ́ kí mi ṣe kí ni kí n bá ẹsẹ̀ mi sọ̀rọ̀.
O lazy ni.
Bí àbàràbà wo ni ẹ́? Kí ló ṣe ẹ́? Ó dé mí sí o pàtẹ fẹnu jálẹ̀. Ṣó make sense ẹ̀? Gbà tó pààyàn sí òkú, kí ló tó bógun lọ? Kí ni tó bá jẹ́ akíkanjú gidi, irú wọn máa ń bógun lọ. A ní kó fẹ́ lè lábẹ́rẹ́ ẹsẹ̀.
Hello.
Bàbá, bàbá ẹ ti ń dọ̀lẹ́.
In your entire life.
Excuse you?
Tí ayé ẹ máa fi bàjẹ́, má ẹ bá bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó kúrí ṣá. Tó mad ni.
Lórí owó mi.
Ìwọ lówó, ìwọ ikú dẹ̀ máa bá yìí.
Kò ní dáa fún yín, ayé dẹ̀ máa bàjẹ́ ni.
Ẹ̀rọ náà, kí ló ṣẹlẹ̀ náà? Ó ga o.
Ẹgbẹ́ ń bíbo.
Ẹ bá mi gbé wọn fún màmá lálẹ́. Ẹ jẹ́ kó fún wọn ṣe
Ó yá ọ̀rọ̀ àkànga, ẹ ti ya wèrè. Àwọn ajá máa jẹun lálẹ́.
Wá pàdé mi sọ̀rọ̀, èmi náà ṣe rà á ni. Ó ti yẹ, má jẹ́ ká pẹ́ lórí ẹ̀, fi sówó yẹn, owó yẹn kéré.
Gba ìyẹn lọ́wọ́ mi, 90K.
Fóònù yẹn gbẹ náà, àwọn ló ń lò ń gbọdọ̀ ń sin ọmọ ìyá mi.
Iye tí mo ní nìyẹn.
Fìyẹn lẹ̀, háàdì mọ́wó yẹn, ó kéré, ó kéré, háàdì mọ́. Èmi náà ṣe gbà díẹ̀ ni. Kò yẹ ẹ̀sìn, mo ṣe gbà díẹ̀ ni. Má yẹ ká pẹ́ lórí ẹ̀, ó ti yẹ.
90K ni mo ní.
Ara má yẹ ká pẹ́ lórí ẹ̀.
Yé, mo gbé.
Fóònù tó wà lọ́wọ́ ẹ̀ ń bolo tí.
Mi mọ̀ pa fóònù. Mi mọ̀ pa fóònù, mi mọ̀ pa fóònù.
Bolo tí fóònù ọwọ́ ẹ̀.
Àlàyé èmi náà gbajé fún yín ni.
Òkè, ta lẹni tó gba díẹ̀ lọ́wọ́ ẹ̀?
Àlàyé mi Scorpion ni bàbá, àlàyé mi Scorpion.
Scorpion.
Scorpion ló ta fún ọ, ló fún ní fóònù yìí.
Oní Scorpion ló gba díẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ok, báwo la ṣe lè dé ọ̀dọ̀ Scorpion yẹn?
Ah, Scorpion máa wà lábẹ́ tẹ́bi tó ti ń ṣe fàájì o.
Àbẹ́tẹ̀.
Ọlọ́run máa wà ń bẹ̀.
Ó máa ṣe ń fẹ́ ọ̀kan. Ṣo lè mú adé rẹ̀?
Àkùsí wàhálà ọ̀gá mi. So tá bá ti ń Scorpion. Ah. Ah.
Torí ẹ bá máa yọ ẹ kọ́ débẹ̀ yẹn kọ́ má rí Scorpion yẹn.
Ọmọ abáláyé ń bẹ̀ sí ẹ̀. Scorpion kì í kó lábẹ́ tẹ̀ yẹn, Ọlọ́run.
Ṣe tí àwọn tó gba fóònù tó rí lọ́wọ́ ẹ̀yàn pa ni o.
Ah.
Ẹ tó gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀ pa ni.
Scorpion gbowó lọ́wọ́ mi ni.
Jẹ́ kó dé kó má bàa ń bẹ̀.
Ah, Scorpion jẹ́ kó bá ẹ ń bẹ̀ o. Scorpion jẹ́ kó bá ẹ lábẹ́ tẹ̀ o. Ah.
Fara ìbálẹ̀jọ kò gbẹ́nu ìṣiṣàn, ojú ẹ tutù, òríṣẹ́ mi ṣe. Ẹ́.
You are under arrest. Officer, copy.
Ṣé àríkùlẹ̀ tí wàá bí?
Not at all. We are from the city headquarters.
Oh, that's good. I will call the commissioner of police myself. That's very good. Wo ibi tó yẹ ẹ́ gan-an, ibẹ̀ ló ń lọ yẹn. Irú ẹ̀ ò yẹ láti máa gbáàrin èèyàn. Ọlọ́pàá, nǹkan méjì ni mo fẹ́ tọrọ lọ́wọ́ yín. Inú mi á dẹ̀ dùn ẹ bá fún mi.
Okay, sir. Go ahead.
One, mi ò fẹ́ kẹ́ ẹ fi handcuffs lọ́wọ́ nínú ààfin mi. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ìlẹ̀kẹ̀ ọrùn ẹ̀ àti tọwọ́ ẹ̀, ẹ bá mi yọ ìlẹ̀kẹ̀ mi kúrò lọ́rùn ẹ̀ kẹ́ ẹ tó máa mú lọ.
All right, sir. Tó bá ti jẹ́ kí báyìí fẹ́ ni ẹ, sir. Officer, remove it.
Ọ̀pọ̀ Adégoróyè, mi ò dé police station rí. Kò sí nǹkan kan tó gbé mi délé ẹjọ́ rí. Bọ́ sórí nítorí títí ẹ. Nítorí títí ẹ. I promise you, màá sì ẹ́ lẹ́wọ̀n báyìí. Ẹranko jáde. Ẹ mú lọ!
Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kábíyèsí, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Kábíyèsí.
Irú òró ń borùn. Ẹ mú kúrò láàfin mi.
Kábíyèsí, ẹ jọ̀ọ́. Kábíyèsí, ẹ jọ̀ọ́. Kábíyèsí.
Ká wí fún ni ká gbọ́, àwọlé alára. Ká sọ̀rọ̀ fún ni ká gbà, àwòde ìjérò. Àwí ìgbọ́, àfọ̀gbà ní mo ní kíkà àbámọ̀ bọ́nu. Gbogbo ohun tí ò bá tiẹ̀ ṣẹlẹ̀. Mo ṣe báwọn àgbàlagbà sọ pé agbẹ́jọ́ ẹnìkan dá, àgbà òṣìkà ni. Bí mi ò bá tiẹ̀ ti jẹ́ kó lórí náà wé tẹnu ẹ̀. Ọ̀dà, àwọn Yorùbá náà ní bó bá wá kọjú sí ọkọ ta, tó bá kọ̀yìn sí ọkọ ta, tó bá ti wá kú wọ nìkan, kó tẹ̀rù ara rẹ̀ pa.
Ọ̀pọ̀ igi ló ń bẹ nígbó ká tó bí igi ọmọ gbẹ́gbẹ́dú. Owó Olúwa ọba lóde ẹ̀ ládé o, adé orí rẹ̀ o kò mọ ní dòbò. Ọlọ́kìn wa kò mọ níyàn kú o. Ọlọ́kìn wa kò mọ ní adé orí rẹ̀ o. Ọlọ́kìn wa kò mọ níyàn kú o. Àti rọ́bà a ò rírú òde ọ̀lárí o. Lásìkò rẹ̀ ohun gbogbo ń lọ déédéé. Lásìkò rẹ̀ ìlú rójú ìlú gùn o. Ọmọ àlù àti ìjòyè wọn ṣe kábíyèsí. Àti rọ́bà a ò rírú àdé ọ̀la rí. Lásìkò rẹ̀ ohun gbogbo ń lọ déédéé. Lásìkò rẹ̀ ìlú rójú ìlú dùn o. Aráàlú àti ìjòyè wọn ṣe kábíyèsí.
Àti rọ́bà àòrírà, ẹ káàbọ̀ o, ṣé dáadáa lẹ̀ dé? Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ o, ṣé dáadáa lẹ̀ dé? Ẹgbẹ̀rì, ẹ káàbọ̀ o, ṣé dáadáa lẹ̀ dé o.
Ẹlẹ́dàá.
Mo fẹ́ da kí kágbó tí dẹ́rù bá tẹrú tọmọ. Mo fẹ́ dẹlẹ́gùn ṣàpọ̀nà tó gbóná bí ajẹrẹ́jú ṣàpọ̀nà fún ara rẹ̀. Mo fẹ́ lágbára kí gbogbo ara yé mọ́ lè mímọ́. Mo fẹ́ ní gbogbo agbára kọ́ọ̀rọ̀ ó mì tìtì.
Àgbààgbà mẹ́ta yìí ń bẹ ní gbàgede o. Ẹ tètè wàá bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n kúrò kí kábíyèsí ò tó dé.
Èmi ló dé.
Níbo làjálù burúkú tún ti ń wá?
Ìkànnì ọ.
Mo rò pé ẹwọ́n bí kìíní ṣe ń dùn mí nínú.
Wọ́n bí ṣe ń dùn mí kẹsẹ̀ ń kò tó.
Tá a bá ní bẹ́jọ ṣe gùn tó láṣẹ dáná rẹ̀ á sunlé.
Kì í ṣe mí bí ìjà bí ìjà, kì í ṣe mí bí kí n tàjẹ́ lẹ̀. Ẹ gbọ́ bí wọn bá rẹ́gẹ̀ tí wọ́n talẹ̀ má sì tajẹ́ ara mi lẹ̀.
Àwọn tó ní ilé ayé ní kẹ́ ẹ dáwọ́ ogun dúró.
N ò ní yógun jà, n ò ní sinmi ogun, n ò ní jogun omi.
Ogun kì í jà kó má là. Ẹ lọ rè yí àgbẹ̀ tùdá ó de ẹ̀kọ́ gbòòrò tàdáta wọ́n jagun.
Ọmọdé ò bá tí ì tèkú dà ni ò ní béèrè ikú tó pa bàbá àwọn. Ọwọ́ mi ò tèkú dà nìkan, èmi gángan ti dìdà. Sísẹ́nu.
Bàbá mi.
Kíkẹ́kẹ́ pa má sí òru lẹ́nu. Akíkanjú tó bá dùbù mí ní gbangba ló sùn nú àgbàrá ẹ̀jẹ̀.
Ará àdúgbò, ẹgbẹ́ mi, mo ti bà tèmi jẹ́ o. Kí wọ́n fi sọmọ mi, ẹgbẹ́ mi.
A lọ tí ó ṣàlù, ó sì búra ní ó ṣàlù.
Owó mi ràn ni. Mi ò lọ dí òṣàlù o.
Ohun rẹ̀ mò ń gbọ̀n.
Wọ́n ti fẹ́ mọ̀ ké. Àwọn aráalé yín ní ké.
Ọ̀rọ̀ ńlá lélẹ́yìí o.
Kí ló wá sí tòun kankan?
Èmi ò daṣọ bò.
Ẹ máa daṣọ bò kí mo rí.
Bára lé ẹni ò bá ràtúnṣe sí ní tó ń ṣe ni. N ò rò bẹ́sẹ̀ ń bẹ́nu kánà ọ̀sẹ̀ síta láti wá túnṣe o.
Bí n bá sọ fún kábíyèsí bó bá lóhun ọgbà, wọn lọ rè fi ẹjọ́ rẹ̀ sùn àwọn àgbààgbà ní àwọn àgbààgbà mẹ́ta tọmọdé ẹ̀ta. Bẹ́ẹ̀ ni.
Àgbààgbà mẹ́ta.
Ẹ jẹ́ àkọ́kọ́ pé èéfín ká tó máa wọ́nà bí iná ti ṣẹ́ yọ.
Ẹ máa pa wọ́n lọ. Ẹ máa pa wọ́n lọ.
Ọ̀yá bóòlù mo fẹ́ rí kábíyèsí.
Ìgbà ló ní gbà ń lò ó, ó jẹ́ ló bá tèmi.
Ajá ni ó jẹnu rẹ̀. Wọ́n ní owó ni kò sì gbọ́dọ̀ já pẹ́tẹ́ ẹsẹ̀ rẹ ní.
Wà ń kọlu òun fẹ̀gbẹ́ kọlu ọmọ inú rẹ̀ bọ́ọ̀n bá wá fi san sí tó múdìí lọlẹ̀.
Orí awó kan ṣẹ̀gbà, awọ òkú mọ́ o, ẹgbọ́n rọ́rọ́ lórí awọ, ìpakúpa, ilẹ̀kùn pẹ́rọ, àrìrà, bámi panimọ́lẹ̀, nírẹ̀.
Ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀, ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀, ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀, ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀, mọ́ múdáfà kọ̀wé ẹ̀yẹ àwọn àgbàlagbà fẹ́. Àgógó ogun òní wúgbọ́n arí orí ikú òní worí ọmọ adarí wúrú. Ilẹ̀
òní náà ló dẹni ẹbọra.
Asáré mọdé mọdọmọ olúgbé, èmi lò sàtìmọ̀ dámágìrì lọ́gẹ̀jọ.
Òní ni o.
Èmi.
Para ní ọkọ dẹ̀dẹ̀ ń tàdá. Àdá sókòrè ńlá àdá sókòrè.
Ewọ àbámọ̀dá òní dá tiẹ̀ ọmọ sẹ́ bọ́rọ̀ lè dùn kọ́ ànàmú tọ́gà ńgbà.
Mi má jẹ́ ń pòfo, má jẹ́ ń ròfo láyé, kí má má pòfo láyé mọ́ wá, kí má soko ìrókò dóko ìrókò tó. Ọmọ ẹni lọ́lá ẹni, orí mi yẹ ọjà fún mi, ẹ̀dá mi yẹ ọjà fún mi o. Níbi tí wọ́n ń gbìmọ̀ pọ̀ lórí mi, ẹ̀dá mi jà ó, ògbéni níjà kẹrù òbò níjà, orí mi yẹ o. Jà orí mi yẹ o jà Ṣìkà o, ohun rere àti bàjẹ́ tán. Àní kílẹ̀ tó pòṣìkà o, ohun rere àti bàjẹ́ o. Káráyé tó yẹ̀yẹ́ mi, Ọlọ́run wá ṣe àánú. Ìyà tí ọ̀tá fi pamọ́ fún mi, kí wọ́n jẹ́ fúnra wọn. Kó tó tọ́ta gbẹ̀ sílẹ̀ o, kí wọ́n kó sí i fúnra wọn. Ìwọ̀n tí wọ́n ṣètò sílẹ̀ láti fún mi jẹ, kí wọ́n jẹ́ fúnra wọn. Kí lẹ ní mo ṣe tẹ̀ fi ń sọ̀rọ̀ ẹ̀gàn? Kí lẹ ní mo ṣe tẹ̀ fi ń sọ̀rọ̀ àbòsí? Olúwa ò torí ẹ̀gàn dá mi sí o. Mo sùn.